Mi gbọ́ àdúrà mi o. Kẹ́mi rí bá ti ṣe kiri mọ̀ ní ló gbà o.
Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá nílé ayé o. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àtàlẹ́ o. Ẹlẹ́dùmarè bàbá jọ̀wọ́ ṣàánú mi. Kálẹ̀ kó sàn mí o, òwúrọ̀ lọ o.
Bàbá mi ṣe Ọlọ́run ọba Èdùmàrè, ó bójú wò mí o látòkè wá o. Kò ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá nínú ọ̀rọ̀ rẹ̀, mẹ́ni tó bá wù ẹ́ o ló ṣàánú fún o. Nínú àwọn tó ti yà sọ́tọ̀ tó fẹ́ ṣàánú fún, Elédùmarè ká mi mọ́ wọn ò mú bẹ̀bẹ̀ o.
Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá nílé ayé o.
Ẹ̀dá o.
Òwúrọ̀, ìgbà ọ̀sán àtàlẹ́ o. Elédùmarè bàbá jọ̀wọ́ ṣàánú mi. Kálẹ̀ kó sàn mí o, òwúrọ̀ lọ o.
Ire tó tọ́ sí mi lówùrọ̀,
Má jẹ́ kó dọ̀sán.
èyí tó tọ́ sí mi lọ́sàn-án.
Kó má jẹ́ kó dalẹ̀.
Ọjọ́ alẹ́ mi bàbá.
Má jẹ́ kó fò mí rù.
Èmi lọ́wọ́lọ́wọ́ kiri mọ̀ nílò Ire tó tọ́ sí mi lówùrọ̀,
Gbà o. Má jẹ́ kó dọ̀sán.
èyí tó tọ́ sí mi lọ́sàn-án.
Kó má jẹ́ kó dalẹ̀.
Ọjọ́ alẹ́ mi bàbá.
Má jẹ́ kó fò mí rù.
Èmi
Lọ́wọ́lọ́wọ́ kiri mọ̀ nílò gbà o. Bàbá gbọ́.
Ò jẹ́ gbọ́.
Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́.
Bàbá gbọ́.
Bàbá gbọ́ àdúrà mi.
Òwúrọ̀.
Òwúrọ̀ ọjọ́ ayé mi.
Ọjọ́ ayé mi.
Sọ̀rọ̀ bí omi àfòwúrọ̀
Ó tó bí omi bá fòwúrọ̀ pọ̀.
Ó sọ̀rọ̀ ayé mi o.
Wọ́n sọ ayé mi.
Ó sọ mi sọ́wọ́ sọ mi sọ́mọ́.
Ó sọ mi sówó sọ mi sọ́mọ́.
Ọjọ́ alẹ́ mi bàbá. Èmi lálẹ́ kí màmá lálẹ́ o.
Bàbá jọ̀wọ́ sáyìn sọ̀rọ̀ mi. Bàbá jọ̀wọ́ gbọ́ àdúrà mi. Bàbá jọ̀wọ́ má jẹ́ kémi tọrọ jẹ. Bàbá jọ̀wọ́ má jẹ́ kémi tàràkà.
Àmì tó kí, àmì tó kí, àmì tó kí. Bàbá jọ̀wọ́ má jẹ́ ká tọrọ jẹ o, má jẹ́ ká tàràkà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run tó tún mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Tuesday alákọ̀ọ́kọ́ nínú oṣù keje, oṣù àṣepé. Ọlọ́run ó ṣé o, ọba àwọn ọba, gbẹ̀yìngà mọ́ lóore ẹlẹ́bùrú kẹ́. Ọba agbójú lékẹ́ni, ọgbọ̀nà ẹ̀yìnkùlé kẹ́ni, tẹ́ ẹ bá tún gborí òrùlé kẹ́ni, ta ló fẹ́ yẹ̀ yín lọ́wọ́ wò? Ọba àwọn ọba, gbogbo ògo ìyìn àti ọlá la fi forúkọ mímọ́ yín nírọ̀lẹ́ òní o. Èmi á ní ẹ̀yin lọ́ba tí ń fọba jẹ, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí ń rẹ ọba nípò, ọba tá ò lè rọ̀ nípò láéláé. Ṣẹ́rẹ́ àwọn ọba ayé, orúkọ wọn gẹ́gẹ́ kọ́, ìnagijẹ lásán ni. Ẹ̀yin nìkan náà ni ọba, ọba àwọn ọba. Ẹ̀yin lọ́ba tí ń fọba jẹ. Ògo ni forúkọ mímọ́ yín o. Adúpẹ́ pàtàkì lọ́wọ́ yín torí pé ẹ tún mú wa rí ọjọ́ òní, ọjọ́ Tuesday àkọ́kọ́ nínú oṣù keje. Bí mo ti máa ń sọ, ọ̀pọ̀ òjò ló máa ń rọ̀ tílẹ̀ fi ń mu o. Ọlọ́run tí ò jẹ́ àdàgbé gbìn, tí ò jẹ́ àdẹni àkọlẹ̀ bò, ògo ni forúkọ mímọ́ yín. Ẹ ọlọ́dẹ ọ̀rọ̀ pọ̀ yín náà ní Onídàyọ̀ Agboola Radio TV. Èmi á sọ wípé Baltimore la fi kalẹ̀ sí, Baltimore ní ìpínlẹ̀ kan tó ń jẹ́ Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Babalóńtà Digital Studio náà la wà ní Dayọ̀ Agboola Radio TV, níbi tá a gbé ń dá bí ẹdun, tá a ń rọ̀ bí òwe. Èmi a máa sọ pé àwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá. Gbogbo ẹ̀yin ènìyàn mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Olólùfẹ́ yín náà ni ó ti dé sórí ètò, lórí ètò àjọrò tìrọ̀lẹ́ òní. Ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ọmọ bíbí ìlú Gbọ̀ngán. Èmi á ní èmi ni ọmọ ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Abẹ́ẹ̀ tí ẹ̀ rí àwọn tìbàdàn tún ti ń jowú o. Wọ́n lórí kí ilé bàbá mi nìkan ni mo fi ń kí ara mi pé mi ò ń kí ti ilé ìyá. Mo ní ẹ má bínú o. Èmi lọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, mi ò lè gbé ń jàre olóhùn o. Ìbàdàn kí ni so wá kúkú sùn ọ. Wọ́n ní kí lẹ jẹ lánàá, wọn á ní ẹran síkì ni. Kí lẹ fi jókòó kú sí sí àní. Ẹ wo Ìbàdàn, Mi ò jẹ́ kó yan yín kéré o, mi ò jẹ́ kó yan yín kéré, torí tẹ́ ẹ̀ bá yọ̀ǹda màmí kó lọ sí gbọ̀ngàn, mi ò lè máa pé mi lọ ọmọ gbọ̀ngàn Olúfì. Ẹ̀yìn ẹ̀rọ kìyìn náà ni o, ọlọ́fàmọ́jọ ọlálọ́mí ọmọ abísùjórúkọ ìjà káàdì kátàkìtì lóru ọ̀fà, ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó sojú ebè, ó sojú poro nínú oko. Ẹ wò, ìbá sojú olóko ní olóko ìbá làwọn. Nírọ̀lẹ́ yìí, ṣókí náà la mú wá fún yín o. Wọn á ní ṣókí ni bí ọbẹ̀ oge, torí kí ni ẹ ti rí gbọ́, ẹ ti dá mọ̀, àti gbé sí yín létí. Bẹ́ẹ̀ yóò báyìí tí ẹ ti gbọ́. Ọ̀rọ̀ ọ̀la ọjọ́ ayọ̀ ńlá ni fún wa ní Dayọ̀ Agboola Radio TV. Ọjọ́ ayọ̀ ńlá ni fún wa, ọjọ́ ẹ̀yẹ ni fún wa ní Dayọ̀ Babalonta Production. Ọjọ́ ayọ̀ ni fún wa lọ́la, ọjọ́ ayọ̀ dẹ̀ ni fún wa lọ́jọ́ gbogbo. Bóyá yẹn ò tí ì rí gbọ́, bóyá ẹ̀ tí ì mọ̀, ẹ jẹ́ kí n gbé sí yín létí. Ọ̀la gangan ni ọjọ́ ìbí aláṣẹ àti olùdásílẹ̀ Dayọ̀ Agboola Radio TV, Babalonta Worldwide. Àfọmọ́tàbáṣẹ́ ìbí lamẹ́ríkà lónìí ní òpó wọn ọmọ ẹni tó ń jẹ́ Babalonta. Ọ̀la gangan lọ́jọ́ ìbí ní nǹkan bí àìmọye ọdún sẹ́yìn tá a bí arákùnrin Dayọ̀ Agboola sí ìdílé bàbá wa Agboola ní Èkìtì. Ẹ wọ ẹ̀yin ènìyàn, nǹkan ayọ̀ náà la máa bára wa ṣe. Ẹ jẹ́ ẹ wá darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀, ẹ wá bá wa bá arákùnrin wa Adédayọ̀ torí ọjọ́ ayọ̀ wọn pé lọ́la. Ẹ so tó bá di ọ̀la, ẹ wá nǹkan fìdílé, ẹ wà níkàlẹ̀. Bàbá yìí dẹ̀ ń sọ fún yín, ẹ wò ó, kò sí nǹkan ẹ lè fi tẹ́ ẹ bá ń gbé ẹ̀bùn bọ̀ fún Babalonta, ẹ lè ṣe ẹ fi dọ́dà gbé, ẹ yẹ sádọ̀ra drop sẹ́nu ọ̀nà Babalonta, kẹ́ẹ̀kọ́ orúkọ yín sí kálẹ̀ bá àmọ́ ibi tó ti wá o. Ẹ ṣe púpọ̀. Ẹ nítorí ìpalẹ̀mọ́ fún ti ọ̀la, mo ní a ó rọra ṣe ní ṣókí gẹ́gẹ́ bí ọbẹ̀ oge. Dádì, mọ́mì, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ fi kalẹ̀ sí, ẹ jẹ́ ká jọ gbádùn àjọrò tìrọ̀lẹ́ òní. Ṣé mi kí mo lájọrò ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò wa, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa, àwọn nǹkan tá a lè fi ṣàríkọ́gbọ́n. Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká jọ gbọ́. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìṣe tèmi, ìpolówó ọjà làgúnmu òwò, ìpolówó ọjà ní àgúnmu òwò. Ọ̀rọ̀ pọ̀ máa dá tọ́mì díẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa nílé agbára. Ẹ ṣe láti ilé agbára, ẹ bá wa gbé sókè.
Ẹ̀gbọ́n Bọ́lá, ẹ̀gbọ́n tó sì mi. Aláṣẹ HP Oil and Gas, chairman Pavilion Event Center o. Gbẹ́gùsẹ̀.
Òye wọlé mi o.
Òtúbá Gbẹ̀ngàdà.
Ọmọ nìyẹn.
Ọmọ wọn lẹ́kìtì.
Òyìnbó elépo.
Ọ̀kan ṣoṣo.
Bàbá mi bíbá ọmọ.
Àrídùnnú ló jẹ́.
Fún bàbá àti màmá ẹ̀. Onídarí kò ṣe o, àwọn ẹbí ẹ̀.
Àwòbáyọ̀ Ògèdèlé ọmọ àkọlẹ́rù wa o. Ọkọ Dámilọ́lá mo bá ròde Báyọ̀ o. Ìwọ gangan lòyìnbó elépo. Ó máa ń ṣàpọ́n ló máa ń ṣàyẹ̀sí mi. Respect is reciprocal, ẹni bá pọ́n nílé là máa pọ́n lé. Ìròyìn àwa mo bá yọ mi o. Ọmọ Ògèdèlé mo bá ròde o.
Ìròyìn àwa mo bá yọ mí o. Ọmọ Ògèdèlé mo bá ròde o.
Ògèdèlé ọmọ ní Báyọ̀ ẹ̀dì tó bọ́ petroleum. Àwòdàyọ̀ olókùúta ọmọ Alimi àbúrò Adémọ́lá olókùúta. Bàbá mi tọ́jú Káyọ̀dé aṣẹ́wó aláṣẹ sàkéjì nídìí kéjì. Gbogbo wọn lọ ṣàwó Báyọ̀ Ògèdèlé, wọ́n ṣàwó Báyọ̀ òyìnbó èlé mo. Sílẹ̀ Báyọ̀ ìgbọ́ ọkọ yìí dàda gbogbo wọn. Gbogbo wọn pátá lọ́pọ̀ kejì àwọ̀. Ìgbọ́ ọkọ yìí gba àdá gbogbo wọn Báyọ̀. Gbogbo wọn pátá lọ́pọ̀ kejì ṣàgídí. Síbẹ̀síbẹ̀ ó ń wò wọ́n.
Òkè òta.
Ògèdèlé Báyọ̀ mi o.
Òkè òwò.
Àwọn bí ọdún mi sàlámì.
Òkè òta.
Ọmọ nìkú máa o.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ah, àwọn èèyàn mi ti wọlé bàbí. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Mi ò dẹ̀ tó bẹ́ẹ̀ láti fojú pa yín rẹ́. Alàgbà Túndé Fáòkó làbó rí yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Màmá wa Títí lọ pé Ọmọtọ́ṣọ́ Adébùsù yìí, wọ́n ní màmá ló ń ta gbogbo diamond. Ah, màámi, ẹ̀yin náà máa ní o. Ọlá Ọlọ́run, ọlá àtiyín náà ni. Mrs Títí lọ pé Ọmọtọ́ṣọ́ Adébùsù yìí ní bàbá ló ń ta worldwide, happy birthday in advance. Ẹ ṣé, ẹ ṣé. May you always be blessed. Thanks for your good work and generosity, sir. Ẹ ṣé o. Bàbá ló ń ta ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kí wọn ni wọ́n ń gbọ́. Ẹ̀yin èèyàn mi, mo ní ọ̀la ní ọjọ́ ìbí bàbá ló ń ta. Ẹ jẹ́ ká dá sílẹ̀, a ti ń dá sílẹ̀ látàná lọ. Ṣẹ́rí gbogbo ọ̀sẹ̀ yìí, bàbá ló ń ta week ni. Ẹ wò ó, lóríṣiríṣi la máa mú wá fún yín. Dádì wa Túndé Fáòkòlà náà ní ẹ kú ètò ìyá wa, ọba Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o. Àmín dádì. Ẹ bá wa kí bàbá Dayọ̀ Agboola o, ó tọ́jọ́ mẹ́ta. Ẹ máa bá ètò bọ̀. Happy birthday to Mr. Dayo Agboola in advance, just like yesterday. Just like yesterday, he gave away 1,500 each to some people on Facebook, of which I was among those people who received that giveaway cash. Regards to him, please. Ẹ wo bí ẹ ṣe ń sọ, bí mo ṣe ń kà ní baba ló ń ta náà ń gbọ́. Ẹ Ọlọ́run ni, ọlá Ọlọ́run ni, kì í ṣọlá baba ló ń ta náà. A ní ẹ fi kalẹ̀ sí ṣe rí láàrin ọ̀sẹ̀ yìí títí wọ Saturday, baba ló ń ta ló ní week yìí. Give away tún máa wà nínú ọ̀sẹ̀ yìí, ẹ má worry, give away tún máa wà, ó máa wà. Mrs Títílọpẹ́, give away tún máa wà. Sister Nancy OK Martins, thanks for watching. I said tomorrow is Babalonta's birthday. Don't forget to wish him a happy birthday. Babalonta gangan ń gbọ́, wọ́n wà lórí ètò. Babalonta, ẹ kú ìpalẹ̀mọ́. Dr. Olúwa tó fẹ̀yìntì, thanks for joining, sir. Ògúndàrè Àjàyí, ààrẹ onífàájì, mo kẹ́yìn náà o, ẹ kú ìkàlẹ̀. Sister Nancy OK Martins, I saw you again. I can see you, I can see you. I've seen you again. I saw you on another page. Thanks for watching. Davison Enofe, thanks for watching. Anel Blessing, thanks for watching. Orí tó kẹ́ tó kẹ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rẹ́yìn náà o, ẹ ṣé. Ìyáàfin Olúwaṣeun Ọláníyan, àwọn awo baba ló ń ta, àwọn awo baba ló ń ta nìyẹn, àwọn onínáwó ọ̀la. Ìyáàfin Olúwaṣeun Ọláníyan, thanks for watching, ma. Àwọn pàdí baba ló ń ta, wọ́n ní my pàdí of life nìyẹn. Àmọ̀pẹ́yìn lẹ lọ́la, wọ́n ní ẹ kú ọdún o. Ìyáàfin Olúwaṣeun Ọláníyan and Matthew Ọlọ́runfẹ́mi Agòlóyè, thanks for watching, sir. Grandma, thanks for watching. Mọ́mí wa Bùnmi Babárìndé Hall, àwọn àwo baba ló ń ta ni. Mọ́mí, tomorrow is Babalonta's birthday. Please don't forget to wish him a happy birthday. Mọ́mí wa Àbí ṣé daddy wa ni Matthew? Daddy wa Matthew Ọlọ́runfẹ́mi Àgọ́lóyè, thanks for watching, sir. Wọ́n ní well done. Ẹ ṣé, ẹ ṣé, Olúwa ló ń ṣiṣẹ́ rẹ̀. Bàbá omi láti ìlú Èkó, bàbá wa omi sọ pé Ọlárẹ̀wájú Ọláníyì, mo rẹ́yìn náà o. Thanks for watching, sir. Ọládìpúpọ̀ jọ ìbákan náà, mo rí yín mà, ẹ kú ìkàlẹ̀. Mo sọ wípé ẹ̀yin èèyàn, ẹ lè máa bá mi kí baba ló ń ta látẹ̀ní lọ, ṣùgbọ́n tomorrow is the D-Day, ọ̀la gangan lọ́jọ́ náà. 7-8 is the code. Ọ̀la, every 8 of July is Babalonta's Day. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí Babalonta happy birthday. Bàbá wa mo ráàánú gbà, ẹ̀gbọ́n mi láti orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní ọ̀la ní ọjọ́ ìbí Babalonta o. Babalonta yín kan náà. Ọ̀la ní ọjọ́ ìbí Dayọ̀ Agboola. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Dayọ̀ Agboola, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Dayọ̀ Agboola Radio TV, ẹ jọ̀ọ́, láti èní lọ, látàná la wa ti ń dá sílẹ̀. Gbogbo week yìí, Babalonta's week ni. Ẹ máa bá mi kí Babalonta happy birthday. Alájà Latifa Jùmọ̀kẹ́ Yusuf, ẹ ṣe ń wọlé ni mò ń rí yín. Ájà mi, àwọn tèmi nìyẹn. Bọ́tímọ̀ lọmọ fi kalẹ̀ sí o, ṣùgbọ́n àwọn tèmi nìyẹn láti Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbé ń jàre olóhùn. Àwọn ọmọ Ọlálóje nìyẹn o. Ọ̀la lọ́jọ́ ìbí Baba ló ń ta. Mo ní gbogbo yẹn, ẹ máa bá mi ṣe happy birthday sí Baba ló ń ta. Yáàfin Olúwa ṣe wọ́n ní ẹkú ohun, ẹ ṣe gbogbo ẹ̀yin ènìyàn pátá. Mo ní ọ̀la lọ́jọ́ ìbí Baba ló ń ta, àti dá sílẹ̀ látàná o. Ẹ dẹ̀ máa wà lórí aago. Daddy wa kan jẹ́rìí sí wípé Baba ló ń ta ṣe give away 1,500. Ẹ ṣe, kọ̀ wọlé, kọ̀ wọlé. Hello. Hello.
Hello.
Hello, ẹ kúrọ̀ lẹ́ o, ẹ ti wọlé sórí ètò.
Ẹ mo máa kí yín, ẹ kú ètò.
Ẹ ṣé o, ẹ kúrọ̀ lẹ́ o. Kí lorúkọ yín, níbo lẹ ti ń pè wá sà?
Orúkọ mi ni Tóyìn Akínadé láti Mushin, Nàìjíríà.
Ah, daddy wa, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Radio TV lẹ wọlé sí.
ẹ máa kújọ́ mẹ́ta.
Ẹ ṣé sà.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín Jésù.
Ẹ kórè oko délé o.
Àmín Olúwa.
Gbogbo ọmọ Nàìjà tó wà lájò, lágbára Ọlọ́run, ò ní fòkun yín ránṣẹ́ sílé.
Àmín lórúkọ Jésù.
Ogun pandemic ò ní kọlù yín, kò ní kọlù ará àtọ̀rẹ́ àtojúlùmọ̀ tẹ́ ẹ mọ̀ o.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ lé kó èkéjò lẹ́sẹ̀.
Àmín.
Ẹ à ń gbádùn ètò yín o.
Ẹ ṣé, daddy wa.
Bẹ́ẹ̀ tí ń ṣètò òun, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín Jésù. Daddy wa.
Ó kàn jẹ́ pé ẹ
Ok, ẹ sọ̀rọ̀ yín tán, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, mo ń gbọ́ yín sà.
Ó kàn jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣètò yẹn náà, ẹ jẹ́ káwọn èèyàn wa túbọ̀ mọ̀ dáadáa ní Nàìjíríà bí, because most of our programs sí online ló ń lọ.
Ok sà.
So ká lè mọ̀ wípé dájúdájú ọmọ abínibí ni wá.
Tiwantiwa.
Tiwantiwa ni wá. Bá a dẹ̀ ṣe jẹ́ ọmọ Oòduà, Oòduà, tọmọ Nàìjíríà bá wà tó jẹ́ ọmọ Oòduà, Ọlọ́run ara àlọ́ àtàbọ̀ wọn.
Ìbílẹ̀ làwa eléyìí. Yes, sir. Àmín. Daddy wa, daddy wa.
Ọyìn.
Ẹ ọ̀la ní ọjọ́ bíi olùdásílẹ̀ iléeṣẹ́ wa yìí, fún wípé ẹ ti ẹ̀ pè wá láti ìlú Èkó.
Ó dáa.
Daddy, ní orúkọ Ọláìdí Ọ̀rọ̀pọ̀ tó ń ṣètò lénìí, tọ́ra ní give away gata fẹ́ fún àwọn èèyàn fún ti ọjọ́ bí ọ̀gá wa. Ẹ daddy, ṣe ẹ bá mi send account number yín sí orí fóònù tẹ́ pè sí yẹn, kẹ́ ẹ fi ra káàdì tẹ́ fi pè wá, kẹ́ ẹ fi ra káàdì.
Dáa. Ó dáa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín sà, àmín sà.
Alága, ẹ jẹ́ ń wá sọ báyìí wípé alága àtolùdá ẹ jẹ́ ń wá sọ báyìí wípé alága àtolùdásílẹ̀ tí wọ́n ń ṣọjọ́ òbí lọ́la, igba ọdún Igba ọdún ọdún kan ni.
Ẹ bá wa gbàdúrà fọ́gà wa. Dayọ̀ Agboola. Àmín Jésù.
Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ. Ikọ́ ò ní kẹjọ lẹ́sẹ̀, iléeṣẹ́ wọn ò ní jóná o.
Àmín Jésù.
Àkóbá àdábá, ẹjọ́ tó ọmọwọ́ tó ọmẹsẹ̀ wọn ò ní ìdílé wọn lórí.
Àmín Jésù.
Gbogbo àwọn tó máa ń ba ògùn ẹni jẹ́, wọn ò ní ráyè lọ́dọ̀ àtẹ̀yìn tẹ̀ ń sọ̀rọ̀ náà. Ọlọ́run máa pàlà àtàbọ̀ yín mọ́.
Àmín, àmín.
Ẹ bá mi kí wọn o lórúkọ tèmi, Tóyìn Akínadé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run á máa wà pẹ̀lú wọn o.
Àmín o. Èèyàn 10 péré Ok, èèyàn 10 péré òun la fẹ́ fún ní ẹ̀bùn.
Owó ò ní tán lọ́wọ́ wọn. Owó ò ní- Owó ò ní tán lọ́wọ́ wọn o.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé sà.
Ìyanu á ṣẹlẹ̀ láyé wọn bọ́n ṣe ṣe léyìí, kọ́sẹ̀ tó parí, Ọlọ́run á yà wọ́n lẹ́nu.
Àmín Jésù.
Torí pé bí mo ṣe wà lálẹ́ yìí, inú mi dùn, torí pé bí mo ṣe ń wò, mo ń wò ó pé kí ni mo fẹ́ fi gbéra mi lálẹ́ yìí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wọlé sórí ètò.
Olúwa ṣeun.
Ẹ ṣé o, màá send ẹ ṣeun.
Ó ti yé mi wá sà.
All right.
Yes sir, yes sir. Alájà Latifa, wọ́n ní happy birthday in advance, Babalonta worldwide, Babalonta worldwide tí a ní Baltimore, Maryland. Babalonta yín náà ni o. Ẹ ṣé, ẹ̀yin olólùfẹ́ Babalonta. Ìyáàfin Oyèrónkẹ́ Oyèwùmí Òjò, mo rẹ́yìn náà o. Thanks for watching, ma. Bàbá wa Mọ́ràánú gbà, wọ́n ní happy birthday in advance, we are coming. Ah, gbogbo yín la fi wé pé o, gbogbo yín la fi wé pé lọ́la, ṣùgbọ́n ẹ wá bá wa yẹ Baba ló ń ta sí. Ẹ̀yin náà ẹ mẹ́bùn yín wá ṣe mọ̀ pé torí situation of the country, ẹ lè rọra drop ẹ̀ sẹ́nu ọ̀nà, ẹ ṣàkọrúkọ yín sí i, a máa fi jíṣẹ́ fún Baba ló ń ta. Ẹ ṣé. Monica Davis, thanks for watching. Sister Monica, I can see you. Thanks for watching. Thanks for watching. Ẹ wo ẹ̀yin ènìyàn wa, ká má bàa dára wa lágara. A fẹ́ ṣe ètò ní ṣókí nírọ̀lẹ́ yìí. Ẹ mọ sọ fún yín wípé ní orúkọ olóòtú ètò àjọrò, a fẹ́ fún àwọn èèyàn 10 ní tókítókí amount fún ti ọjọ́ ìbí ọ̀gá wa. Tí mo sọ wípé gbogbo ọ̀sẹ̀ yìí ọ̀gá wa lónìí, ẹ̀yẹ ṣáà máa wọlé lójoojúmọ́, ẹ wọlé títí wọ Sátọ̀dẹ̀, ọ̀gá wa lónìí ọ̀sẹ̀ yìí. Oríṣiríṣi ètò lẹ́ máa máa rí. Ẹ lè pè wá, ẹ bá wa súre fún wọn, ẹ gbàdúrà tọkàntọkàn. Ẹ ṣe. Ẹ ká má bàa dára wa lágara torí ètò wa tá a máa ń ṣe lọ́jọ́jọ́ Tuesday. A ó gbára wa níyànjú, a ó gbọ́ ọ̀rọ̀ kékeré kan eléyìí tí ẹnìkan tó sáré fi tó wa létí. Kí náà lẹ́nìyẹn sọ ni wípé ó ṣẹlẹ̀ sí àǹtí òun. Ó ní ọmọ ìyá òun gangan ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí. Ìgbà tí mo tẹ́tí tí mo gbọ́rọ̀ yìí, mo ní ó mà ga o. Ṣé pé ẹnìkan tó wà tó lè jẹ́ aláìmoore? Ṣé pé ẹnìkan tó wà tó lè máa rò wípé bóyá nǹkan dúdú ló ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run wá fún ní pupa náà tó wá ní Ọlọ́run ò ṣètò? Ẹ wò ó, ẹ má ṣe jẹ́ ká ya aláìmoore. Àti wípé àwọn èèyàn máa sọ pé gbogbo lọmọ. Èmi ọmọ pé ẹnìkan tún lè wà tó lè sọ wípé ìkan lọmọ tó dára, ìkan lọmọ tí ò dára. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká tó bá wa gbé orin sókè sí, torí oore ọpẹ́ ló yẹ ká fi gbogbo ọ̀sẹ̀ yìí dá, nítorí ọ̀gá wa, nítorí olùdásílẹ̀ iléeṣẹ́ yìí. Ẹ bá wa yín sókè láti ilé agbára fẹ́ jó.
Ọjọ́ alẹ́ mi bàbá.
Má jẹ́ kó fò mí rò, èmi lọ́wọ́lọ́wọ́ kiri mọ̀ nílò bàbá o.
Ire tó tọ́ sí mi lówùúrọ̀.
Má jẹ́ kó dọ̀sán.
Èyí tó tọ́ sí mi lọ́sàn-án.
Kó má jẹ́ kó dalẹ̀.
Ọjọ́ alẹ́ mi bàbá.
Má jẹ́ kó fò mí rò, èmi lọ́wọ́lọ́wọ́ kiri mọ̀ nílò bàbá o. Bàbá gbọ́.
Ó jẹ́ gbọ́.
Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́.
Bàbá gbọ́.
Bàbá gbọ́ àdúrà mi.
Òwúrọ̀.
Òwúrọ̀ ọjọ́ ayé mi.
Ọjọ́ ayé mi.
Ó sọ̀rọ̀ bí omi àfòwúrọ̀
Ó sọ̀rọ̀ bí omi bá fòwúrọ̀ pọ̀.
Ó sọ ayé mi o.
Wọ́n sọ ayé mi.
Ó sọ mi sọ, ó sọ mi sọ.
Ó sọ mi sọ, ó sọ mi sọ mọ́.
Ọjọ́ alẹ́ mi bàbá. Èmi lálẹ́ kí màmá lálẹ́ o.
Bàbá jọ̀wọ́ sáyìn sọ̀rọ̀ mi. Bàbá jọ̀wọ́ gbọ́ àdúrà mi. Bàbá jọ̀wọ́ má jẹ́ kémi tọrọ jẹ. Bàbá jọ̀wọ́ má jẹ́ kémi tàràkà. Kémi bẹ́gbẹ́gbẹ́ kí bẹ́gbẹ́ dọ́gba o. Kémi má fi ìbànújẹ́ lólé ayé mi.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola.
SA l'Amẹ́ríkà.
Rédíò TV Dayọ̀ Agboola, gbogbo ayé ló ń gbọ́.
Ẹ ṣé o láti ilé agbára. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Mr. Bankole Gbénga, thanks for watching, sir. Mo ní ọ̀la ní ọjọ́ ìbí ọ̀gá wa. Ok, ẹ jẹ́ ká gbé pè tó wọlé. Hello, ẹ kúrò lẹ́ta ló ń pè, níbo lẹ ti ń pè wá sà? Hello.
Túndé láti Òṣogbo ni o.
Ah, ẹ jọ bóyá kẹ́ ẹ change position bí tẹ́ ẹ wà, kí ni yẹn ń break?
Mo ló ń pè.
Ó ń break, sà.
Ẹ Túndé Fàòkùnlà láti Òṣogbo.
Ah, dádì wa, dádì wa. Mo ti rí gbogbo àtẹ̀jáde tẹ́ ẹ tẹ̀, mo rí episode tẹ́ ẹ kọ ẹ wà.
Bẹ́ẹ̀ni, sà.
Ọlọ́run, Olúwa ló lọ́pẹ́, Olúwa ló lọ́pẹ́. Ẹ ṣé.
Mo ti send message náà sórí program yín.
Ok, mo ti rí, mo ti kà fáwọn èèyàn. Ẹ gbọ́ ńgbà tí mo ń kà á, mo ti kà á.
Ẹ bóyá mo bóyá network ò ságbà yẹn.
Ok sir.
Ẹ bá mi kí wọn ò tẹ́ni.
Ẹ wò, gbogbo ń tẹ̀ ń wí lọ́gá wa gan ń gbọ́, màá dẹ̀ tó jíṣẹ́, màá jíṣẹ́. Màá jíṣẹ́.
Ọ̀rẹ́, ẹ bá mi kí wọn lẹ́tà.
Ẹ jọ, dádì wa, kẹ́ ẹ tó lọ. Ó ti rí bẹ́ẹ̀.
All right, sir. All right.
Ẹ mo mọ̀ pé ẹ mọ orúkọ ẹni tó ń ṣe kinní. Ẹ question tẹ̀mí máa máa sẹ́nu ta ọmọ ìlú Ṣé ọmọ ìlú bo ni wọ́n?
Ah, mo mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ wọ́n dáadáa sẹ́. Èkìtì ni wọ́n náà.
Èkìtì, Èkìtì pọ̀ oríṣiríṣi o. Àwọn Èkìtì yéye, dádì wo, Èkìtì yéye, Èkìtì kí ni tiwọn?
Ah! Ṣé pé Ọ̀ṣun Ọ̀ṣun mi ò rántí Ọ̀ṣun.
Ok, dádì wa, ẹ má worry. Wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ oore àná, á tún rí mi gbà. Ọlọ́run tó ṣe tẹ́ ẹ gbà ti last year, tẹ́yìn náà tó wà láyé, tí ọ̀gá wa tó wà láàyè lénìí. Ẹ send account number yín ká fowó káàdì ránṣẹ́ sí yín.
Ẹ̀gbọ́n Ayọ̀túndé ọmọ.
Ẹni tó ń pè lẹ́ẹ̀kan, wọ́n lè pè wá wọlé padà, wọ́n lè pè wá. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Mr. Yemi Fọláhàn Vincent, thanks for joining. Mo ní ẹ máa bá mi kí baba ló ń ta láti èní lọ. Ọ̀la gángan lọ́jọ́ ìbí baba ló ń ta. Ẹ wo, ó dàbí ká má tiẹ̀ ṣètò ká sá máa kí baba ló ń ta ni. Ẹ jẹ́ ká jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí baba ló ń ta sí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kí baba. Ẹ ṣé, ẹ ṣé.
Hello.
Hello, good evening. Ẹ kúrò lẹ́, níbo lẹ ti ń pè, kí lorúkọ yín sà?
Túndé Fàòkùnlà náà ló ṣì ń pè.
Ok sà, ok sà. Ẹ mo ní ẹ torí wípé ẹ tẹ dúpẹ́ orí àná, ẹ̀yin àgbà náà lẹ sọ pé tọmọdé bá dúpẹ́ orí àná, á tún rí mi gbà. Nínú àwọn 10 tá a fẹ́ fún ní give away nǹkan ọdún ọjọ́ ìbí baba ló ń ta tàfi síta. Ẹ lè send account number yín gẹ́gẹ́ bíi ti last year. Ẹ rí owó kékeré kan níbẹ̀ tẹ́ fi máa ra káàdì, tẹ́ fi ra káàdì pé wá, tẹ́ ti gbọ́ sà.
Mo dúpẹ́, bá mi kí wọn, ọwọ́ wọn ò ní kàtàlẹ̀ àpò.
Àmín Jésù.
Ìbànújẹ́ ò ní bá wọn àti ìyàwó wọn
Lórí nọ́mbà tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ti ń sọ̀rọ̀ yìí ni ká ẹ send ẹ̀ sí o.
Ó ti màá send ẹ̀ sí ìsìn, ẹ ṣe mọ́.
Ok sir, ok sir.
Ọkọ Tadé Ọ̀làdà.
Ọmọ wọn nífẹ̀ẹ́ o.
Bàbá Adédàmọ́lá.
Bàbá Adéṣẹwà.
Bàbá Adékúnmi.
Bàbá Adébọ̀wálé.
Ẹni tó pè lẹ́ẹ̀kan tó lè pè padà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rẹ́yìn náà. Alhaji Abiodun Ọláìwọlá Dáódù, thanks for joining, sir. Mo ní ọ̀la lọ́jọ́ ìbí baba ló ń ta, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa yìí. Ẹ jẹ́ bá mi lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ lè pè wọlé dẹ́ àti fẹ́ fún èèyàn 10 ní owó káàdì, owó péréte, ₦2,000 láti fi mọ rírì oore Ọlọ́run nínú ayé baba ló ń ta. Bákan náà mo rẹ́yìn náà, Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, ẹ ṣeun sà. Bàbá wa Ayọ̀délé Oyèwọlé Adábálé, mo rẹ́yìn náà o, thanks for watching, sir. Mo rẹ́yìn náà o, mọ́mí wa Ọmọbọ́láńlé Babájídé, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ mo ní ọ̀la ní ọjọ́ ìbí baba ló ń ta. Gbogbo yín la fi wé pé bẹ́ẹ̀ bá dẹ̀ tí ń bọ̀, kẹ́ ẹ gbé ẹ̀bùn yín dání, kẹ́ ra máa drop ẹ̀ sí ẹnu ọ̀nà studio wa, a máa fi jíṣẹ́ fún baba ló ń ta.
Bákan náà mo rí yín, ok, bàbá mo ráàánú gbà, wọ́n ní "I have been trying to reach you." Ah, nọ́mbà tó wà níwájú ìwòran yín yìí náà ní kẹ́ ẹ pè sí i. Àti Nàìjíríà lẹ́yìn tí ń pè, ẹ fi +1 sí, +1 443 410 2427. Ọwọ́ kan náà ló máa wọlé. Gbogbo àwọn tó ti ń pè wá láti Nàìjíríà látòní náà ló ń wọlé. Daddy wa, bàbá mo ráàánú gbà, ẹ tó try, ẹ tó try, ẹ tó try. Ẹ̀yin ènìyàn mi, mo ní ká rọra sọ ọ̀rọ̀ kékeré ni, ṣùgbọ́n tó bá ṣeé ṣe pé ká kàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ẹ̀kan máa pè wọlé, ká fi máa fi rírì mọ oore Ọlọ́run hàn lórí ọ̀gá wa, lórí olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, bàbá wa Dayọ̀ Agboola. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Láti odidi 365 days Ọlọ́run tó pa wọ́n mọ́, ẹ jẹ́ ká jọ fi ìmoore Ọlọ́run hàn lórí ayé wọn. Bàbá mo rà ánú gbẹ, "I've been calling", kò wọlé. Ẹ tún ẹ pa kẹ́ tún wá pè, ẹ pa kẹ́ tún wá pè, ẹ pa, ó máa wọlé. Àwọn èèyàn ń wọlé. +1 443 410 2427. Mo ní a ní ẹ̀bùn fún èèyàn 10 péré, ₦2,000. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́wọ̀, a máa convert ẹ̀ sí dọ́là. Yes, ẹnìkan ti wọlé, ẹnìkan ti wọlé. Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká gbé.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà o. Níbo lẹ ti ń pè? Kí lorúkọ yín sà?
Ẹ kúrò ní kéèkù.
Ètò ní o. Ẹjọ́, ta ló ń bá wa sọ̀rọ̀?
Bàbá Mọ́lá Àmúgbà láti Nàìjíríà.
Bàbá mo ráàánú gbà látẹ̀kọ́. Ẹ mà ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Mo ní ọ̀la ní ọjọ́ ìbí ọ̀gá wa Dayọ̀ ọmọ Agboola.
Mo ti ń kí wọn náà.
Ah, ẹ bá wa súre fún wọn, gbogbo àwọn àṣẹ lórí òkè lórí òkè gbogbo tẹ́ ẹ máa ń lọ.
Ọdún láyé.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀.
Àmín Jésù.
Àṣẹ tí mo gbé bọ̀ lórí òkè lónìí ni mo fi ń súre pé ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí wo gùn.
Àmín Jésù.
Ilé iṣẹ́ yẹn yóò máa dàgbà.
Àmín lórúkọ Jésù.
Ogun ò ní borí yín láyé.
Àmín Jésù.
God bless you.
Amen.
Happy birthday in advance.
Thank you, thank you. Daddy wa, bàbá mo ráàánú gbà, ṣe rí nítorí ọlọ́jọ́ ìbí, à ń fún àwọn ènìyàn tó bá pè ní owó káàdì, owó pérése náà ní ọwọ́ ₦2,000, èèyàn 10 la fẹ́ fún lẹ́nìí nítorí àjọ̀dún ọ̀gá wa. A béèrè question, ó yẹ ká béèrè ìbéèrè ni àwọn tó bá gbà, ṣùgbọ́n àdìdì fẹ́ fi ṣe ti ayẹyẹ ọjọ́ ìbí wọn ni. So ₦2,000 fún èèyàn 10, bó ṣe owó káàdì lásán, ó máa tó rà. Ṣé wá rí láyìn tẹ́ ẹ pè sí yìí, láyìn tẹ́ ẹ pè sí yìí, ẹ bá wa fi account number yín síbẹ̀.
God bless you.
Amen, amen. Ẹ bá wa kí gbogbo ilé o.
Ẹ kú ètò àmọ́ bọ̀.
Ẹ ṣé. Ẹ má gbàgbé láti wọlé lọ́la kẹ́ ẹ bá wa kí wọn. Ọ̀la gangan lọ́jọ́ o, títí wọ Saturday la máa máa ṣètò.
Gbogbo Family ló wò ó báyìí o.
Gbogbo family, gbogbo yín ni mo kí o. Màmá Tọ́lá, gbogbo ẹ̀yin tèmi lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin ti Ìbàdàn, ẹ ṣé o. Àmọ́ mi wa náà ti wọlé, grandma, grandma Fúnkẹ́. Àwọn tí bàbá ló ń ta nìyẹn, àwọn tí bàbá ló ń ta gangan. Ẹ wò ó, mo mọ̀ pé ẹ̀ tí ẹ lè gbàgbé tí pé ọ̀la ni. Wọ́n ní ẹ̀mí bàbá ló ń ta ájú ọ̀la lọ o. Àmín lórúkọ Jésù. Màmá wa grandma, bàbá ló ń ta gangan máa ń pe grandma yìí ní ìyá Ṣìkẹ́. Bí bàbá ló ń ta ṣe ń pè yín, lèmi náà ṣe pè yín pé ìyá Ṣìkẹ́ ń kí yín o. Bàbá ló ń ta wípé ẹ̀mí bàbá ló ń ta gún o nínú ọlá ńlá pẹ̀lú ìlera pípé. Ẹ ṣé grandma, ẹ ṣé, ẹ ṣé. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Alàgbà Kọ́mọláfẹ́ Joshua Rotimi, thanks for watching.
Bàbá ló ń
Hello, hello, hello. Ẹjọ́, ta ló ń pè? Níbo lẹ ti ń pè?
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀ṣẹ̀ lọ Olúwaṣẹ́ Ọláníyan ní o.
Àwọn tí bàbá ló ń ta gangan leléyìí, wọ́n ti gbórí wọlé o.
Ọwọ́ nìyẹn o, àwọn boys ń kí bàbá ló ń ta o.
Àwọn
Ọmọ bàbá ló ń ta ń tí wọn o.
Wọ́n ń gbọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, bàbá ló ń ta ń gbọ́. Ó yá, ẹ máa ṣe happy birthday sí tí Papa D.
Ẹ jẹ́ kó fún wọn lọ́la. Gbogbo máa fún wọn ní kúrò sí lọ́la pẹ̀lú.
Ok, ẹ ṣé o, ẹ ṣé o.
Bàbá ló ta ágùn o, wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún o.
Àmín Jésù, àmín.
Mo ní torí àtijọ́ ń ṣọdún yìí ni.
Àjọ ṣe ni.
So èmi náà fẹ́ kẹ́ èèyàn 10 lọ fẹ́ fún lẹ́bùn kẹ́bí èèyàn márùn-ún fún a máa fowó yẹn ránṣẹ́ sí yín.
Ẹ̀yin náà fẹ́ èèyàn márùn sí i. Ẹ wò, yóò bá mi dá fún yín, mo jẹ́rìí.
Bẹ́ẹ̀ ni.
Mo ní àwọn tí baba ló ń ta ni wọ́n gbórí wọlé. Ẹ̀yin èèyàn ṣe ti rí nísìn pé mi ò parọ́. Àwọn tí baba ló ń ta ni. Ṣé ẹgbẹ́ ẹ̀yin ènìyàn tẹ́ bá ti ń pè wọlé, ẹ̀bùn wà fún yín. Mo dẹ̀ sọ pé a máa ṣe kínní títí wọ Saturday ni. Babalonta's week la wà, a máa ṣe wọ Saturday ni. Èèyàn 10 la fẹ́ fún lẹ́bùn lẹ́ni ₦2,000 bí o tiẹ̀ jọ owó káàdì lọ, bó ṣe ti Nàìjíríà a máa send ẹ̀ sí, bọ́dẹ̀ ṣe lamẹ́ríkà bí a convert ẹ̀ sí fún yín ní dọ́là. Ẹ ṣe, ẹ máa bá wa wọlé, ẹ kí baba ló ń ta, ẹ kí wọn kú ìpalẹ̀mọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, mummy wa Dorcas Adéyẹmọ. Ah, ó dàbí pé ọjọ́ kan náà ni mummy wa Dorcas Adéyẹmọ àti baba ló ń ta. Ẹ̀yin ọmọ ọlọ́jọ́ bí ọ̀la, mo kí yín o. Baba ló ń ta náà ọ̀la ni ọ̀gá wa, olùdásílẹ̀ Dayọ̀ Agboola Radio TV. Àwọn ni à ń ṣe program òní fún. Mummy wa Dorcas Adéyẹmọ, mo kẹ́yìn náà, happy birthday in advance. Ẹ̀yin àti baba ló ń ta, mo mọ̀ pé ẹjọ́ ṣé ọjọ́ kan náà ni. Ẹ̀mí yín á gùn, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ tí ń wọlé, ẹ máa bá mi kí àwọn ọmọ ọlọ́jọ́ bí ọ̀la, ẹ máa bá mi kí wọn, ẹ máa bá mi kí wọn. Mummy, mo tún rí yín lọ́nà kejì, màmá wa Dorcas Adéyẹmọ, thanks for joining ma. Daddy wa Kọ́mọláfẹ́ Joshua Rotimi, wọ́n ní ẹ kú ohun o, ẹ ṣé daddy, ẹ ṣé. Ẹni èèyàn ṣé bẹ́ẹ̀ ṣá máa ṣètò lénìí. Ẹ jẹ́ ká ra ká má bàa dára wa lágara. Mo sọ wípé nǹkan tí mo fẹ́ ká jọ gbọ́ lénìí ni pé àwọn kan máa ń yọ ọmọ kan sọ́tọ̀ pé èyí ni mo fẹ́, èyí ni mi ò fẹ́. Ẹ gbọ́, àwọn kan dẹ̀ sọ pé gbogbo lọmọ. Ṣé rí ọ̀rẹ́ mi kan tó wá fọ̀rọ̀ ìtóbi létí, ó ní ẹ̀gbọ́n gangan lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí. Daddy wa Kọ́mọláfẹ́ Joshua Rotimi, wọ́n ní happy birthday to Baba Lonta in advance. Thank you, sir. Ẹ ṣé o. Hey, Susan Ọ̀ṣọ́ Ọ̀ṣọ́ Susan, àwọn tèmi nìyẹn o láti ìlú Ìbàdàn. Wo ọ̀la lọ́jọ́ ìbí bàbá ọkọ ẹ o, bàbá ló ń ta. Ọ̀nà méjì ni ti Susan Ọ̀ṣọ́ lọ́dọ̀ bàbá ló ń ta. Ẹjọ́ jẹ́ ọmọ Ìjẹ̀ṣà, bákan náà ni bàbá ló ń ta sì tó jẹ́ bàbá ọkọ ẹ̀ ní Èkìtì. Ọ̀la lọ́jọ́ ìbí, àti dá sílẹ̀ látẹ̀ní lọ. Ẹ lè send gift yín náà láti Nàìjà, kí ni fi ṣèyàn, ẹ send ẹ̀. Ìyá àfi títí lọ pé Ọmọtọ́ṣọ́ Adébùsù yìí, wọ́n tún ti wọlé padà. Wọ́n ní happy birthday to all the celebrants, long life and prosperity. Ẹ ṣé mummy wa, ẹ ṣé. Abẹ́rẹ́ rí i pé ẹni ńlá gan ní ṣe nǹkan ńlá. Ọ̀la gangan ní ọjọ́ ìbíbọ̀, àwa ti dá sílẹ̀ láti ìrọ̀lẹ́ yìí lọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ̀yin èèyàn mi, mo ní ká sáré sọ ọ̀rọ̀ kékeré kó má dàbí pé a ti ṣàjọ̀dún gbàgbé program tá a máa ń ṣe lénìí. Ṣé ẹ mọ̀ pé àjọrò lájọ máa ń ṣe lénìí, ibi tá a ti jọ máa ń gba ọ̀rọ̀ rò, tá a dẹ̀ ń jọ ń sọ. Wọ́n ní àjọrò, ohun tá a bá dìjọrò nǹkan gígùn ló ń gún. Arábìnrin yẹn sọ fún mi wípé òun àti pé àǹtí òun pé wọ́n fẹ́ ọkọ wọn, wọ́n fẹ́ wọn ní sùlọ́kà bí wọ́n ṣe máa ń ṣègbéyàwó ní ọ̀dọ̀ wa lọ́hùn-ún. Wọ́n nígbà tí wọ́n ní ìbídélé tàǹtí òun débẹ̀, Ọlọ́run dẹ̀ ṣáàmì sí àjọṣepọ̀ wọn. Mrs. Jumai Falusi, thanks for watching, ma. I can see you. Mrs. Falusi, tomorrow is Babalonta's birthday. Can you please help me wish him happy birthday in advance? And don't forget to log in tomorrow also to wish him happy birthday. Tomorrow is the D-Day. Thank you, thank you, thanks so much. So ó ní àǹtí òun ṣá bó ṣe wọlé ọkọ wọn lóyún, pé ìgbà tí wọ́n máa bímọ ńkọ́, ọmọ àkọ́kọ́ bí ó bá jẹ́ obìnrin. Ṣe mọ̀, àkọ́kọ́ ni inú wọn dùn, inú ọkọ dùn pé mo rí fún mo rẹ́dọ̀ mi, wọ́n sọ ọmọ lórúkọ, inú wọn dùn. Wọ́n ní kò pẹ́ kò jìnnà, Ọlọ́run tó ṣe àmì sí mi. Ìgbà tí wọ́n tún máa bí ńkọ́, wọ́n tún bóbìnrin. Inú ìyá ọmọ tó ṣe mọ̀, oore láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni. Ṣùgbọ́n táwọn wá ní àǹtí òun sọ pé ìgbà tó ń bí ọmọ ẹlẹ́ẹ̀kejì, Pé òun rí bí ọkọ òun ṣe feel, ṣe mọ̀ bí kéèyàn ṣáfi pé ah, obìnrin ló bí, ọkùnrin ni mò ń expect now. Wọ́n ní wọ́n ṣàtún àwọn ṣàtúntọ́jú yẹn, ó lọ. Wọ́n ní kí ló tún máa ṣẹlẹ̀ ni pé Mo ní kí n sáré sọ torí pé àsìkò tí ń lọ, ká má bàa dára wa lágara rárá torí àjọ̀dún tọjọ́ ìbí ọ̀gá wa tá à ń ṣe lọ́wọ́.
The service you are.
So ó ní lẹ́yìn ìgbà tí wọ́n bí ọmọ kejì tán, ó ní ọkọ rẹ̀ bá yọ ọwọ́ pé wo òbí alákọ̀ọ́kọ́ obìnrin ló bí, ìgbà tó fẹ́ bí ẹlẹ́kejì náà obìnrin ni, tó bá ti bí ẹlẹ́ẹ̀kẹta wò ilé yín ni wàá ti lọ tọ́jú ẹ̀, torí òun ọmọ kó sá máa pa obìnrin jọ, kó máa pa obìnrin jọ. Ọ̀rẹ́ òun tó wà ní kinní ó fi obìnrin ṣe first born, ẹ̀kejì ọkùnrin ni, ìwọ la rí obìnrin obìnrin sóbìnrin ló ní nínú ni. Ṣe mọ̀ tọ́rọ̀ bá ti dà báyìí, obìnrin náà wọ́n máa ń dà sí lórí. Ó ní àǹtí òun sọ pé ìwọ arákùnrin, ṣẹ́jú òun wá ni, ṣóun wá lọ́lọ́run tó ṣe ni, àbọ̀n á dìídì sọ wípé obìnrin obìnrin ni kó máa wá, nǹkan tọ́lọ́run fóun ni, àti wípé à ń tẹ́ wà lára ẹ̀yin ọkùnrin náà tó bá ti bọ́ sára obìnrin ló ń di kinní yìí, bóyá ara ẹ̀ gan lè kìkì obìnrin wà, eré la pé o, ó lérè làǹtí òun rò pé wọ́n jọ ń ṣe. Wọ́n nígbà tó máa tún lóyún mi, ìyáàfin Olúwaṣe Ọlánìyàn, mo tún ti rí yín padà ní bíbá náà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín, ẹ kú ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí, ẹ kú ìmúra ọ̀la, ẹ kú ìmúra. Ẹ̀yin olólùfẹ́ baba ló ń ta, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá tètè máa pè lọ́la, bóyá lẹ lè máa ráyè wọlé, torí àwọn olólùfẹ́ baba ló ń ta ti rẹ̀gẹ̀dẹ̀ ọ̀la. Wọn fóun ìpè àṣà máa já ìpè lọ́la ni mo jẹ́rìí. Ẹ bí mo ṣe ń sọ lọ, arábìnrin ní nígbà tóun ti bí ẹlẹ́ẹ̀kejì lọ́kọ òun ti pa ojú dà sóhun pé kí ló dé, obìnrin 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 ṣá, ṣé kìkì dá obìnrin ló wà nínú tiẹ̀ ni, ìwọ lọ́kùnrin nínú ni? Arákùnrin ìwà ẹjọ́ tèmi náà kọ̀ǹkan tọ́lọ́run fún mi ni mò ń tì síta, àti pé tí wọ́n gan pọ̀ sí mi ó ní mò ń garbage in garbage out ni. Eré ló mà pé òun ọkùnrin yẹn wo tó bá ti lóyún ẹ̀kẹta tó tó jóbìnrin ni, ilé yìí ni wàá ti tọ́ lè Ọlọ́run bá tó ṣáámi sẹ́lẹ̀ ẹ̀kẹta. Ṣáàdì bí arábìnrin bò ń ti lóyún, kò tí ì ju oṣù 3 tó ń ti lóyún rẹ ló ti pé lọ ṣe test o, tètè lọ ṣe scan ni, mo gbọ́dọ̀ mọ irú sex ẹ̀, lọ ṣe scan. Wọ́n ní arábìnrin ní ẹ̀rù wà ń bà tí òun gan láti ẹ̀tẹ̀ lọ ṣe scan pé àmọ́ tó tó wà níbẹ̀ tó ń bá ṣe. Ó lóun ṣáà ń sọ fún ọkọ rẹ̀ pé ẹ má jẹ́ káwọn ṣe scan, ẹ káwọn ṣáà máa gbàdúrà, ẹ káwọn rú láyọ̀, káwọn sọ láyọ̀ ni. Ó ní rárá, ṣáà lọ ṣe scan. Tó bá ṣáà ṣe scan ni kinní kan kinní kan, tí ó bá ti jọ́kùnrin wò ó, ṣáà máa gbalé yín lọ, torí ó ti tó gẹ́ èyí àkọ́kọ́ obìnrin, ẹ̀kejì obìnrin, kí ló dé, ìwọ ọlọ́kùnrin kankan lára ni. Arábìnrin ni ó ṣáà tẹnumọ́ tẹnumọ́ fún ó lóun náà ṣáà ń dọ́gbọ́n. Oṣù kejì lọ, ìkẹrin lọ, ìkarùn lọ, ìkẹfà lọ. Ìwọ arábìnrin, ṣé kò sí nǹkan mi níbẹ̀? Mo ní kó lọ ṣe scan, àbí a gbọ́dọ̀ mọ sex ọmọ yìí, kíní kan kíní kan. Meanwhile, ìbẹ̀rù bójú tiẹ̀ ti mú arábìnrin gan wípé tó bá lọ jẹ́ obìnrin ńkọ́, gẹ́gẹ́ bá arákùnrin ti ń sọ, àti wá àgbọ́ ìyàwó tí wọ́n fẹ́ ní ṣùlọ́kà kóun wá tó lóun tún kó dé, àti wípé eré mà ní arábìnrin ló rò pé ó ń ṣe o. Ó ní ló bá sọ fún ẹni tó jẹ́ bíi sister rẹ̀ tó súnmọ́ pé à sister, ẹ jọ̀ọ́ bá mi bẹ àbúrò yín, nǹkan tó máa sọ tó máa sọ ni, ṣé kí ni ẹjọ́ tó náà kọ, nǹkan tó lọ́run fún wa ni nǹkan tó. Ó ní òun bá tó sọ fún àwọn sister òun náà àti mummy òun pé òun ọ̀mà gbọ́rú eléyìí rí o, ọkọ òun mà ní obìnrin lòun máa ń bí pé tí ètò wà nínú òyìn bá tún ti jẹ́ obìnrin, ilé yín mà lòun ti ń bọ̀ wá wò ó. Àwọn mummy rẹ̀ ní kí ló dé, ṣé tí ìwọ gan ò bá jóbìnrin ṣó lè rí ìyàwó fẹ́ ni? Àgbógbó lọ́mọ, ṣé wọ́n ti wá forí ẹnìkan rún mú pé ò lè dára fún ni? Ìyàwó kínní obìnrin ni, ọba ìlú òyìnbó obìnrin ni, kí lọkùnrin ń ṣe tóbìnrin ò lè ṣe? Ọ̀tá ni ọkùnrin ṣàfàrígá, ó ní dandan tó ń bá ti bí obìnrin wípé òun ò ní dúró wò lọ́dọ̀ òun o, pé ọ̀dọ̀ yín ni òun ṣáà ní fẹ́ kẹ́ ẹ̀ prepare mind yín because anything can happen. Òun ò dẹ̀ mọ nǹkan tó torí láti gbà tó ń ti bẹ́lẹ̀ kejì tó ti jóbìnrin, òun gan ló ti change wà sóhun, òun gan ló ti rí i pé ó ti ń fi bákan bákan. Ẹjọ́ máa a lè sọ òun ṣàfẹ́ kí Ẹ prepare mind yín o. So wọ́n ṣàní wọ́n bá ń bá kinní lọ. Ṣé mo sọ wípé oyún tó wà nínú ẹ̀, ẹ̀rù wa ń bà á àti lọ ṣe scan pé ah, ká má gbé jẹbẹtẹ ilé ń lọ bọ̀. Arákùnrin tó wà nínú ilé kò ṣáà tiẹ̀ wá fi lọ́kàn balẹ̀ pé ó tiẹ̀ lè wà níbí for ọtí gbẹ́nu 7 months, ó tí wà wá wà níbí for tí oṣù keje bá ti parí, tó tún gbẹ́nu lé 8 months, tó o bá ṣe scan wo mi tiẹ̀ dín gbà ní bó o bá lọ bó ṣe kémi gan jáde fún ẹ. Ah, lárábìnrin wa mọ̀ pé ọ̀rọ̀ gidi lé eléyìí, kò ẹni yóò máa mú ní kékeré fóun. Bí arábìnrin wa ó ní ọ̀rẹ́ mi bó ní bẹ́gbọ́n òun ṣàṣe lọ ṣe scan nìyẹn. Ìgbà tí scan máa jáde, ẹ̀yin náà ti sọ, obìnrin lọ́lọ́run tó kún fi obìnrin pọ̀nkìtì pọ̀nkìtì lọ́lọ́run tó fi ta wọ́n lọ́rẹ. Níbẹ̀rù bójó bá wá dé bá ẹ̀gbọ́n ọ̀rẹ́ wa, àti délé wí eléyìí, àti délé sọ. Ọkùnrin tí ò tiẹ̀ tí ì mọ irú tí ó ń bẹ nínú ọ̀hún tó ti ń falẹ̀ ya báyìí, kí ni kò ń wọ aṣọ tó ń bá délé? Ó ṣá pamọ́ra pamọ́ra. Bó ṣe délé, ẹ̀yin náà ti mọ̀ bó ṣe rí. Kò tiẹ̀ mọ̀, ó ti mọ̀ látọjú ara rẹ̀, ó náà ti bojú jẹ́, ó ti bara jẹ́ pé tó gbá kámú pé wẹ́ bàbá kú ẹ̀kan là kú jàre, àbí kẹ́wọ́n kọ́ mọ̀tẹ̀ ti kú kíkú tó dé. The worst náà ni kó ní kó máa lọ lé àwọn gẹ́gẹ́ bó ṣe sọ. Àdẹ̀rúrú eléyìí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. Tèmi ti yí tòótọ́. Ó nígbà tọkọ òun dé, Ọlọ́run náà tẹ̀ ti mú result scan, Ọlọ́run ti fi sórí tébù. Òun dẹ̀ rọra rọ síbi tóun wà pé ṣé mọ̀, wọ́n ní action speaks louder than voice. Bí ọkọ gan ṣe rí ojú ẹ̀, ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, ṣé nǹkan tó bá ń bí, nǹkan tó máa ń bí ló tún fẹ́ bí ẹ́? Mo ṣe nǹkan tó máa ń bí ló tún fẹ́ bí ẹ́? Ẹ àwọn tí bàbá ló ń tà tún wọlé dé o. Olúwàbùnmi lọ́lá Babalọ́lá, àwọn ti Diamond. Mo ní ṣé o gbàgbé pé ọ̀la ni birthday ọ̀gá? Mo ti ẹ̀ jẹ́rìí, I trust you. Bọ̀ ẹ lè pè wọlé láti èdè lọ, àwọn èèyàn ti ń kí baba ló ń tà in advance. Ẹ lè pè wọlé kẹ́ ẹ kí baba ló ń tà pé a kú ìmúra birthday ọ̀la o. Kò dẹ̀ síbi téèyàn ò ti lè send ẹ̀bùn, gift tẹ́ bá fẹ́ fún baba ló ń ta, ẹ send ẹ̀ sí wa, a máa fi jíṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rẹ́yìn náà o. Daddy wa ní níjì Adéyẹlé, thanks for watching, sir. Mo ní àwọn méjì jọ share the same day. Màmá wa Dorcas Adéyẹmọ, ọ̀la ní birthday tàwọn náà. Then bàbá ló ń ta, ọ̀gá wa nílé iṣẹ́ wa ní Dayọ̀ Agboola Radio TV, ọ̀la lọ́jọ́ ìbí wọn o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ lè pè wọlé, ẹ bá wa kí wọn, ẹ tàtẹ̀ ránṣẹ́, ẹ sì bá wa fẹ̀bùn ránṣẹ́ sí wọn. Ẹ ṣé. Olúwàbùnmi Babalọ́lá, ẹ tún ṣe ń wọlé lọ́nà kejì ni mo ti rí yín o. Àwọn ọmọ baba ló ń ta nìyẹn, àwọn tí baba ló ń ta láti Èkó, àwọn ti Diamond Production, àwọn nìyẹn, àwọn gangan ni ti Diamond. Ó yẹ máa pè wọlé. Bẹ́ẹ̀ ṣe ń pè wọlé, kó o máa jẹ́ kí prince àti princess náà kàn kí big daddy. Gbogbo yẹ máa kí wọn. Ẹ jẹ́ ká kí gbogbo wa ká jọ celebrate baba ló ń ta. Ẹ ṣe. So láì fa ọ̀rọ̀ ògùn lọ, láì fa àsìkò wa ṣòfò, ṣe é pé mo ní arábìnrin ti lọ ṣe test, ó ti gbé sórí tébù. Bọ́kọ rẹ̀ ṣe dé lónìí, ẹ̀hẹ́n, ah, kí ló wà níbẹ̀? Kí ni result? Arábìnrin ni, "Ah, check ẹ, mo ti fi sórí tébù, kí mo ní láti check ẹ." Mo ní kí ló bá bọ̀? Kí ni result? Kí ni result? Kí ni result? Àwọn ní a ní o check ẹ. Ah, wọ́n ṣáà ti fún mi ní, mo ti lọ ṣe scan, mo ti lọ ṣe, ó wà lórí tébù yìí, yẹ̀ wò. Man, tó bá ti ṣe pé nǹkan tí mo sọ ni, well, just pack your load and go back to your house. Well, a ní o ṣá check ẹ. Then mo ṣá sọ fún ẹ díà, ẹ ṣó o mọ̀, èmi kí ni kọ́ ni mo ṣe síbẹ̀, Ọlọ́run ló ń sọ mọ̀, Ọlọ́run ló ṣe, àti pé garbage in, garbage out ni nǹkan tó fún mi, ó ní mo pọ̀ síta. Eré màá lárábìnrin yìí pé o. Wọ́n ní bí ọkọ òun ṣe yẹ scan wò, result scan wò, ló bá ní ẹ̀hẹ́n, so obìnrin ló tún fẹ́ bí.
Lẹ́lẹ́kẹta, obìnrin ló tó, mi ò tẹ́ lè gbà, mi ò tẹ́ lè gbà mọ́, mi ò lè gbà. Tó o bá kọ̀ tó o lọ, ó ṣe kémi jáde fún ẹ, mi ò lè gbà. Wọ́n ní lárákùnrin yìí láti ọjọ́ yẹn, ṣé mo sọ fún yín pé oyún dẹ̀ ti gbé ẹnu lé oṣù kẹjọ? Láti ìgbà tó oyún yẹn ti gbẹ́nu lé oṣù kẹjọ, wọ́n ní lárákùnrin yóò ti ṣe dáadáa sí arákùnrin mọ́. Tó bá lọ látàárọ̀ ó dalẹ́. Olúwàbùnmi Babalọ́lá, wọ́n ní kẹ́ẹ̀pẹ́ o, happy birthday to Babalonta. Ó dàbí pé omission wà níbẹ̀ yẹn, but mo ti mọ̀. Happy birthday to him or happy birthday in advance, sir. I've been trying to reach you, no response. Why? Ẹ tún pè dáadáa, ó máa lọ. Alàgbà Táíwò Fẹ́mi, mo rẹ́yìn náà o, ẹ ṣé, ẹ kú àbọ̀ sórí ètò àjọrò. Mo ní ọ̀la ní ọjọ́ ìbí ọ̀gá wa o, olùdásílẹ̀ Dayọ̀ Agboola Radio TV. Ẹ jọ̀ọ́, láti òní lọ, ẹ máa bá wa lò lọ́gọ̀ ẹnu. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí àwọn tí baba ló ń ta gangan leléyìí. Àwọn Diamond Production ló tún wọlé yìí o. Dámiláre Daniel, tẹ́ ẹ bá ń gbọ́ PA, tẹ́ ẹ bá ń gbọ́ ọmọ baba ló ń ta, tẹ́ ẹ bá ń gbọ́ ọwọ́ ọ̀tún, àwọn ọwọ́ ọ̀tún baba ló ń ta ló ń wọlé báyìí o. Dámiláre Daniel, ó ní happy birthday to you in advance, baba ló ń ta, baba ló ń ta worldwide. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kí baba ló ń ta, baba ló ń ta ń gbọ́. Mọ́lẹ̀ lè pè wọlé. Ẹ̀yin ẹ wo nọ́mbà tó wà lójú ìwòran yín yẹn. Mo dẹ̀ sọ wípé gift wà fún èèyàn 10 tó bá pè wọlé. A fi celebrate birthday baba ló ń ta ni. Ní orúkọ Láìdí Ọ̀rọ̀ Pọ̀, ní orúkọ olóòtú ètò àjọrò, ní orúkọ olóòtú ètò àyọkà àti olólùfẹ́ baba ló ń ta kan, Yáàfin Olúwaṣeun Ọláníyan, wọ́n ní ká fún ẹ̀yin èèyàn 15 ní 2,000 naira pé fún ayẹyẹ ọjọ́ ìbí baba ló ń ta. Ẹ̀yẹ ṣàpè wọlé, tẹ́ bá ti pè wọlé, à á sọ bẹ́ẹ̀ ṣe máa ẹ send account number, a máa fún yín gift táwa ń fún yín fún ti birthday baba ló ń ta ni. Kò wá dìtẹ̀ yín náà lọ́wọ́ o. Gift tẹ́ bá fẹ́ fún baba ló ń ta, ẹ wá drop ẹ̀ tiwa, ẹ ship ẹ̀ láti Nàìjà. Dáre Vero ńkọ́? Ẹ sọ pé ọ̀la ní ọjọ́ ìbí baba ló ń ta. Àwọn ọwọ́ tó baba ló ń ta mi tún borí wọlé. Ọdún Ayọ̀ Akíọ́lá Babalọ́lá, mo jẹ́rìí ẹ̀jẹ̀ gbàgbé. Ọ̀la ní ọjọ́ ìbí àwọn ti yín, baba ló ń ta gangan gan. Àwọn èèyàn ti ń pè wọlé. Odidi ọ̀sẹ̀ kan la máa fi celebrate baba ló ń ta títí wọjọ́ Saturday. Ẹ wo baba ló ń ta week lọ́sẹ̀ yìí, mo sọ fún yín. Adẹ̀ ní èèyàn 50 tá a fẹ́ fún ní gift. Tó bá jẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà ni, just ₦2,000 náà ni ẹ lè fi ra káàdì. Ẹ pè wọlé kẹ́ bá wa kí baba ló ń ta kú ọjọ́ ìbí, káàdẹ̀ fún kẹ́ẹ̀dẹ̀ send account number yín ká fi ránṣẹ́ sí yín. Yáàfin Ọdún Ayọ̀ Babalọ́lá, wọ́n ní ẹ kú ètò mà, ẹ mà ṣe ètò nìyẹn. Àwọn olólùfẹ́ baba ló ń ta nìyẹn o, àwọn olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀. Mo sọ fún yín wípé ẹ máa pè wọlé, ẹ bá wa lu baba ló ń ta lọ́gọ̀ ẹnu. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ń bẹ̀ yẹn náà, mú rẹ́yìn náà o. Daddy wa Adébísí Adébáyọ̀, thanks for watching, sir. Mo sọ wípé ọ̀la lọ́jọ́ ìbí ọ̀gá wa Dayọ̀ Agboola, olùdásílẹ̀ Dayọ̀ Agboola Radio TV. Àwọn gangan náà ní Babalonta Productions. Àwọn náà ní olùdásílẹ̀ Babalonta Digital Studio. Ẹ pè wá. Àwọn náà ní olùdásílẹ̀ Babalonta Foundation Incorporation, àwọn tí wọ́n máa ń fún àwọn aláìní lóúnjẹ. Wọ́n tún fẹ́ onígbọ̀wọ́ gan tó rí ìlú pọ̀, state pọ̀ tí wọ́n ti fẹ́ ṣe ìtọrẹ àánú bẹ́ẹ̀, tí wọ́n ti fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ. Tẹ́yìn náà bá lóore ọ̀fẹ́ láti bá wọn dá sí i, àyè wà tó. Olùdásílẹ̀ Babalonta Foundation Incorporation, ọ̀la lọ́jọ́ ìbí rẹ̀ o, bàbá wa Adédayọ̀ Agboola. Ẹ bá wa pè wọlé, ẹ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Àwọn èèyàn ti ń kí wọn gan kú ìpalẹ̀mọ́. Ẹ lè pè lénìí, ẹ lè pè lọ́la, ẹ jẹ́ ká yẹ wọn sí. Ṣe mọ̀ pé ẹni àyẹ́sí ni ó dẹ̀ ti máa ń yí ọ̀pọ̀lọpọ̀ sí. Àsìkò Babalonta lóde yìí, ẹ̀yin ènìyàn, nǹkan tẹ́ ẹ máa pè sí náà ló wà lójú ìwòran yín yẹn. Mo dẹ̀ sọ pé mummy wa kan náà wọn, àwọn náà ń ṣe ọjọ́ ìbí tiwọn náà pẹ̀lú Babalonta, màmá wa Dorcas Adéyẹmọ. Ẹ bá wa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ẹ kí wọn kú ọdún. Ẹ ṣé. Hello.
Hello.
Hello, ẹjọ́ ta ló ń pè wá? Níbo lẹ ti ń pè o?
Olúwàbùnmi Babalọ́lá o.
Ee, àwọn ọmọ Diamond gbórí wọlé o.
Àwọn tí bàbá ló ta o.
Àwọn ti Diamond, ó yẹ bá wa kí bàbá o.
Bàbá ló ta, ẹkú ọjọ́ ìbí o.
Ẹ mà ṣe.
Ìgbà ọdún ọdún kan ni ẹ pẹ́ láyé o.
Àmín Jésù.
Àní gbúrò ìbànújẹ́ sí yín o.
Àmín Jésù.
Ayọ̀ ayọ̀ la máa máa gbọ́ sí yín lágbára Ọlọ́run.
Àmín, àmín Jésù.
Lágbára Ọlọ́run, ẹ pẹ́ láyé fún wa o.
Àmín Jésù, àmín.
Yes ma, ẹ ra ma.
Olúwàbùnmi Babalọ́lá.
Ẹ jèrè gbogbo iṣẹ́ ọwọ́ yín lágbára Ọlọ́run o.
Àmín, àmín, àmín Jésù.
Yes ma, ẹ ṣeun.
Hello.
Yes.
Bàbá ló ń ta ẹ tẹ mọ̀, wọ́n máa ń kọ orin kan náà pé màá jẹ́ ọmọ ní ojoogun iṣẹ́ ọwọ́ mi, ṣé iṣẹ́ rere. Ẹlòmíì ò lè fi gbogbo ẹnu tàdúrà kínní yẹn o. Ṣé gbogbo ètò dára nínú iṣẹ́ ọwọ́ bàbá ló ń ta ẹ lóun ní ó jẹ́.
Gbogbo ètò da ni o, gbogbo ètò da, gbogbo ètò ń ṣe fáwọn èèyàn, wọ́n fáwọn aláìní.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, ebi ò ní pa wọ́n o.
Àmín Jésù. Ẹ Bùnmi ọmọ bàbá ló ń ta.
Ma?
Ẹ amọ̀pá àjọ ń ṣe ni, ṣùgbọ́n ní orúkọ olóòtú ètò àyọkà Ọláìdí Ọ̀rọ̀pọ̀ àti ìyáàfin àti ìyáàfin Olúwaṣeun Ọláníyan, a fẹ́ fún èèyàn 15 ní gift.
Yes, ma. Yes, ma.
A fẹ́ fún wọn ní ẹ̀bùn kékeré fún ọjọ́ ìbí ọ̀gá wa. ₦2,000 péré ni. Bá mi send account number ẹ sí orí line tó pè sí.
All right ma, ẹ ṣe gan ma, ọwọ́ yá máa ròkè o.
Àmín o, àmín o.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín Jésù, àmín. Àtúnjọṣe tẹ̀mí ní lágbára Olúwa.
Yes, ma, ẹ ṣé ma.
Ẹ ṣé.
Ó dáa ma.
Bá mi káwọn ọmọ mi àti dádì wọn o.
Máa gbọ́ ma, ẹ ṣe gan ma. Yes, ma.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rẹ́yìn náà o. Dádì wa Folúṣọ́ Ayọ̀dèjì èyí olówó pé ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ọ̀la ní ọjọ́ ìbí ọ̀gá wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí wọn. Ẹ lè send àtẹ̀jíṣẹ́, ẹ dẹ̀ lè pè nọ́mbà tẹ́ máa pè sí òun lélẹ́yìn. Ṣẹ́ẹ́rí gbogbo ọ̀sẹ̀ yìí a fẹ́ fi celebrate bàbá ló ń ta ni títí wọ Saturday gbọ̀n. Gift dẹ́ wà, free gift ni, kì í ṣe pé ká ẹ mú nọ́mbà lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ bàbá fún wa ni. Àwọn èèyàn gan tún ti kó gift wá. Ìyáàfin Ọláníyan, àwọn náà ní ká bá wọn fún èèyàn márùn-ún ní ₦2,000 pé àwọn fi ń ṣe ọjọ́ ìbí bàbá ló ń ta. Tí ẹ̀yin náà bá lóore ọ̀fẹ́ láti fún àwọn èèyàn bẹ́ẹ̀ déédéé, tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà fẹ́ gbà ní déédéé, ẹ pè wá garangan gé nínú stúdíò wa ló máa wọlé sí. Ẹ wò, ẹ jẹ́ kí n sáré wá orí ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ jẹ́ kí n wà á gúnlẹ̀ torí àsìkò wa àti pé torí ìpalẹ̀mọ́ tọ́lá ṣe mọ̀ bẹ́ẹ̀. Tó obìnrin ní bó ti di pé òun ti fi result scan hàn ọkọ òun tán, àwọn èèyàn tún gbórí wọlé o. Hello, hello, ẹ kúrò ẹ sá o, àbí ṣé màá ní? Ẹ jọ̀ọ́, ta ló ń pè wá? Níbo lẹ ti ń pè o?
Yàyà Sakini láti Maryland.
Láti Maryland ni. Ah, àwọn tí bàbá ló ń ta, àwọn tí bàbá ló ń ta, ìyáàfin Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá. Ṣé ẹ fẹ́ kí àwọn tí yín?
Bẹ́ẹ̀ni.
In advance, okay.
Happy birthday to you, Bàbá ló ń ta.
Ee, wọ́n ń gbọ́ o, wọ́n happy birthday in advance, bàbá ló ń ta.
Tọ́kì lọ́mọ.
Tọ́kì lọ́mọ ẹgbàá, àwọn ọbẹ̀ lọ́mọ kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ka.
Owó ní kókó bàbá àyànfẹ́.
Owó ní ẹ ṣe, ẹ ṣe kí mo sọ pé àwọn tí bàbá ló ń ta nìyẹn, wọ́n mórí kì í yẹ délẹ̀.
Bọ̀rọ̀kìtì yọ kù ọkọ ládé ọ̀rọ̀ pọ̀.
Ẹ ṣe, ẹ ṣe, bàbá ló ń ta ń gbọ́.
Oyin bàbá lọ́tà, shake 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 your body, shake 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 your body. Ẹjọ́ ọ̀làdẹ́kọrin yẹn ẹ̀fọ́ àwùjọ abẹ́jọ́.
Ọ̀gá wọn làwọn fẹ́ kọrin lọ́la, wọn kàn ti yín sí mi létí díẹ̀ lénìí. Ẹ ṣe.
Ẹ kọrin fún wa, a máa jó gbogbo ẹ̀fọ́ lọ́la o.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Olúwa nífẹ̀ẹ́ yín náà. The Lord will celebrate you. Ẹ ṣe, àdúpẹ́, ẹ kú ìfẹ́. Gbogbo ẹ̀ máa jíṣẹ́. Bàbá ló ta náà ń gbọ́, bàbá ló ta ń gbọ́ yín. Ẹ ṣe o, ẹ bá mi kí dọ́kítà.
Ẹ kú Ètò, ẹ kú àjọ àjọ àjọ.
Ẹ ṣe, àdúpẹ́ máa. Ẹ bá mi kí Sake o, àwọn tí wá wọn gbọ́dọ̀ má wọlé lọ́la o, mo jẹ jẹ́rìí.
Máa gbọ́. Máa wọlé.
I trust him. Ẹ ṣe, ẹ ṣe máa, ẹ ṣe máa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní kásáré sọ, a kì í sọ tán. Arábìnrin ní ọkọ òun ó ṣàtìdí pé ó ti bẹ̀rẹ̀ ségesège, tó bá wálé lẹ́nìí, ó tó lè di ẹ̀yìn ọ̀sẹ̀ kan kó tó tún yọjú, ó lè dé láàárọ̀ kó lọ wọ́nà kó lọ. Ó ní to the extent nígbà tí ara ọmọ ń ṣe òun, arákùnrin yóò sí nílé, ó tún ti rìnrìn àjò rẹ̀ bó ṣe máa ń rìn lọ. Ó lóun ó ṣàpè sí àbúrò ẹ̀ tó mú ọ̀rọ̀ wá tó àwa létí pé àárín nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ o. Bóun sọ fún mọ́mì, ó ní bí wọ́n ṣàṣegbé òun lọ sí hospital nìyẹn. Daddy wa Kọ́mọláfẹ́ Joshua Rotimi, wọ́n ní happy birthday to Babalonta in advance. Ẹ ṣé sà, ẹ ṣé o, Olúwa pẹ̀yìn náà lé. So ó ní bóun ṣe dé hospital, Ọlọ́run dẹ̀ bóun ṣe ní wẹ́rẹ́, ó ṣàbí ọmọ. Ìgbà tó wá ṣàbí ọmọ nǹkan, ó ní wọ́n bá pe òun, bá pe gbé aago, bá pe ọkọ òun, ẹ ló ọ̀ní ẹ á kú oríire náà, kíní kankankan. Ṣe mọ̀ wípé gbígbé tí ó ní ọkọ òun máa gbé fóònù pé ẹ̀hẹ́, kí ló ń kí o sí, ó kú oríire o, ṣe bó ṣàtúntì bí nǹkan tó máa ń bí, ṣe bí nǹkan tó máa ń bí ni ó ti bí i. Jẹ́ kí n sọ fún ẹ, mi ò sí nílé o, mo dẹ̀ ti sọ fún ẹ pé ẹrù ẹ tó kéré àti tó tóbi, ìsídà kó máa lọ ilé yín, tàbí tó bá dẹ̀ mọ̀ pé ó tẹ́ ẹ lọ́rùn kó nìkan dá dúró sílé. Wọ́n ṣàní kóbìnrin tó kúrò lọ hospital, gbogbo ẹrù tó kéré àti tó tóbi tẹrù ọkùnrin, ó ti ṣa ẹrù ẹ̀, ó ti kó jáde. Àtúntì kó jáde lọ sílé obìnrin míì ni. Kí leléyìí? Ìrònú ṣàpọ̀ fún arábìnrin àtòun àtọmọ méjì, kó má bàa fi ìrònú ṣera rẹ̀ léṣe. Àwọn èèyàn rẹ̀ ṣàní kó máa kó bọ̀, ó ṣàkó lọ sí ilé wọn. Sọ́kọ ẹ̀ náà kúkú ti fohùn sílẹ̀ tẹ́lẹ̀ wípé tó bá tún ṣe wípé nǹkan tó máa ń bí ló tún bí, wo ilé yìí ni wàá ti tọ́ o. Kò yọjú. Gbà tó di ọjọ́ némì, wọ́n ní wọ́n pè é, kò yọjú. Gbogbo àwọn family rẹ̀ tẹ̀lé àwọn ò kì í ṣe báyìí, obìnrin yìí kọ́ ló ń sọmọ, nǹkan tọ́lọ́run fún yín ni, ìwọ gángan lọkùnrin tó fún sára rẹ̀ ló pọ̀ jáde. Wọ́n ní ọkùnrin yóò máa yọjú o. Bàbá ọkọ ṣáàgbà, wọ́n sábà ṣe némì gbà tí kó lè bá wa rí ìtọ́jú àti pé kó má bàa máa ronú. After naming, àwọn parent ẹ̀ ṣá mú lọ, wọ́n ṣá lọ mú sọ́dọ̀ wípé tí èèyàn bá ti ní kéèyàn má tẹ̀, téèyàn bá ti tẹ́ kó má kú ló kú. Táwọn bá ń tijú wípé ká má wípé wàá dálé mọ́tò, kọ̀rọ̀ ayé dẹ̀ tó wá yá ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ẹni tí ẹ̀ táwọn fi òun nìkan sínú ilé tí ó fi ronú parẹ́, ó better kó wá dúró sọ́dọ̀ àwọn. Lóbìnrin bá ṣá wà lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ títí tára rẹ̀ fi gbó, tẹ́ ara ọmọ náà fi lé, tọmọ náà fi ń dàgbà. Wọ́n ní after 6 months, ṣe mọ̀ ojú ṣàǹtí arábìnrin, ó ṣà lọ rent ilé, ó lọ gba ilé tiẹ̀ sọ́tọ̀, ó ń dá ìgbé ayé ẹ̀ gbé lọ. Ó ti ìyá àwọn girls, àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ó kó wọn sọ́dọ̀. Kò dẹ̀ ń ṣe ẹni tí ò níṣẹ́ gidi lọ́wọ́, ó kàwé, oníṣẹ́ lọ́wọ́, ó ń báṣẹ́ rẹ̀ lọ. Ìgbà ọkọ òbèrè kò tiẹ̀ wo kí ni ọmọ kẹta sóun ló jọ ni àbí ìyá ẹ̀ ló jọ, kò yọjú torí kó ṣàtijọ́ obìnrin. Wọ́n nígbà tí Ọlọ́run gbígbà tó máa gbé iṣẹ́ rẹ̀ dé, ṣé mọ̀ pé ọkùnrin yìí ó lọ fẹ́ ìyàwó mi ni, ìyàwó mi ló lọ kó bá. Wọ́n ní ìgbà tí ìyàwó tiẹ̀ tó lọ kó bá náà máa bímọ ńkọ́, ó bí alákọ̀ọ́kọ́, ó jóbìnrin. Ọlọ́run tí kì í wò béèyàn ṣe ń wò. Ó bí ẹlẹ́ẹ̀kejì, ó jóbìnrin. Ó tún ní kò tó tra ìyẹn náà lẹ́lẹ́ẹ̀kẹta. Wọ́n nígbò tó kẹ́ bẹ́lẹ̀kẹta, ó jóbìnrin. Bí wọ́n ṣáà ṣe jọ fi igi gùn tí wọ́n bá láyìn ara wọn lọ nìyẹn. Kí ló wá máa ṣẹlẹ̀ ni pé obìnrin tó wà níta, wọ́n lè ló wá lọ bẹ àwọn family rẹ̀ sí pé kó jọ, òun ti ṣẹ́, òun ti ṣẹlẹ́dàá rẹ̀. Òótọ́ ni òun ṣẹ̀ṣẹ̀ gbà nítòótọ́ pé nǹkan tó wà lára òun gangan ni obìnrin, pé kì í ṣe fault ìyàwó òun, kó jọ kó máa kówó bọ̀ wá sílé padà. Wọ́n ní arábìnrin rẹ̀ sọ pé láéláé, kò sí nǹkan tó jọ, òun wà òkè níbi tó ń wà. Arábìnrin yóò lọ́kọ míì, ó ṣà ń tọ́jú àwọn ọmọ rẹ̀, ó ń tọ́jú àwọn ọmọ rẹ̀. Kí ni àwa fẹ́ fàyọ ni pé ó ní nígbà tó yá láwọn ọmọ arábìnrin ọ̀nà, àwọn ọmọ àǹtí òun, wọ́n ti dàgbà, wọ́n kàwé, oníkálukú wọ́n graduate. Ìgbà tó ṣe wọ́n ṣe graduation, ìgbà tẹ́nìkan tó àkọ́kọ́ máa fẹ́ ọkọ, wọ́n ní kọmíṣánná ní ọkọ rẹ̀. Ìgbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣàfẹ́ àwọn ọkọ tó lówó, tó lówó, tó lókìkí. Bàbá tó ní òun ọ̀fẹ́ tó ní gbowó, tó ní òun tó jẹ́ obìnrin, òun ò ṣe kinní. Wọ́n ní bàbá yìí bá wá yan ẹlẹ́bẹ̀.
Wọ́n wá yan ẹlẹ́bẹ̀ àwọn ọmọ tí ìyàwó ilé tó fẹ́, àwọn náà kàwé láàyè wọn, ṣùgbọ́n tí wọ́n bá ń wí pé ògójògo lọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tàkọ́kọ́ ògo wọn ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Wọ́n ní lọkùnrin wa bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀bẹ̀ kákàkiri pé ẹjọ́ ẹ bó ń bẹ ìyàwó òun, ẹ bó ń bẹ àwọn ọmọ òun. Meanwhile, ìyàwó ní wọ́n ní àǹtí òun ó ló dẹ̀ ti sọ gbogbo story fún àwọn ọmọ rẹ̀. Ó dẹ̀ sọ fún àwọn ọmọ pé ẹjọ́ ẹ má dojú tì mí o nígbà tí wọ́n ń kàwé lọ́wọ́, bóyí story yín ṣe rí ni o, nǹkan tó lé òun jáde nílé bàbá yín ni o, òun ò kí ń ṣe oníkíní o, ẹjọ́ ẹ má. Táwọn ọmọ yẹn fi kàwé tán yanjú, Ọlọ́run dẹ̀ ṣe ọkọ gidi fún wọn. Bàbá wọn ní bàbá wa ń pẹ́ gànà wípé bàbá wa nídìí àwọn ọmọ rẹ̀ létà ńgbà tó ń gbọ́ òkìkí wọn pé ok ní ìsìnká wípé Ọláìdé aya President Adédayọ̀ Agboola tó ló wá wò pé òun ló ṣáàbí òun ní bàbá ọmọ yìí ló wá ṣáà ń wá ọ̀nà láti wá yọjú wípé kí arábìnrin kó dáríjì òun, kó jẹ́ káwọn ọmọ yìí mọ òun ní bàbá, kó jẹ́ ká mọ̀ pé òun gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ òun ti fi Ọlọ́run bẹ́ẹ̀ kó dàkó kó bóun sọ fún àwọn ọmọ pé òun ní bàbá wọn. Òótọ́ torí pé òun ròyìn torí pé obìnrin tí ìyá wọn bí ló ń ṣe sọ wípé kó máa lọ tó ń fi lọ tíra ìyàwó mi. Ṣùgbọ́n nígbà tí orí ìyá wọn fẹ́ fìyà jẹ òun, tọ́lọ́run sì tún ju òun lọ, ló fi jẹ́ wípé ìyàwó kejì náà obìnrin ló ń bí. So ẹ̀yin èèyàn, àjọrò bẹ̀ wá lélẹ́yìn ni pé arábìnrin wa ní ṣé ní kóun wá gba ẹ̀bẹ̀ rẹ̀ àbí káwọn ọmọ òun tó wá máa ṣe dáadáa, pàápàá eléyìí tó jẹ́ last born tó ṣe wípé láti inú oyún, láti ìgbà tí oyún rẹ̀ ti wà ní 8 months ló ti kó jáde ni ò ti fẹ́ rí òun àti oyún yẹn. Pé ìgbà tó ń wá sọ story fún ọmọ yẹn pé ọmọ yẹn fárígá, ó wá ń sọ wípé arákùnrin yẹn wá ní pé kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere ẹ bóun bẹ ọmọ pàápàá last born yẹn kó dáríjì òun, kó dáríjì òun. Arábìnrin wa àjọròbẹ̀ wa ní báyìí ni pé arábìnrin tí ó jẹ́ ìyá ọmọ ó ní ṣé gẹ́gẹ́ bí obìnrin arákùnrin ti ń wí, ṣé káwọn ọmọ òun kán dáríjì àbí kán má dáríjì, pàápàá tó jẹ́ last born tó fárígá pòun ò lè dáríjì, wípé ṣé kán dáríjì ni àbí kán má dáríjì. Àjọròbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nítorí àjọ̀dún ọjọ́ ìbí ọ̀gá wa tá à ń ṣe lọ, mi ò gbàgbé o, ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe ń wọlé láti máa bá wa lu ọ̀gá wa lọ́gọ̀ọ́ ẹnu, Alàgbà Adédayọ̀ ọmọ Agboola, olóòtú àti olùdarí Dayọ̀ Agboola Radio TV, Babalonta Worldwide. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ máa bá mi lù lọ́gọ̀ọ́ ẹnu. Mo dẹ̀ sọ fún yín pé àwọn èèyàn ti gbé ẹ̀bùn kalẹ̀. Èmi gẹ́gẹ́ bí olóòtú ètò àyọkà àti àjọrò, nítorí àjọ̀dún ọ̀gá wa, a fẹ́ fún èèyàn 10 ní ẹ̀bùn 2,000 naira tẹ́ bá ti ń pè wọlé. Bákan náà ni ìyáàfin Ọláníyan Olúwaṣeun, àwọn náà tún fi ẹ̀bùn èèyàn márùn-ún kún un wípé àwọn fẹ́ fún àwọn èèyàn. Mo dẹ̀ sọ fún yín pé celebrations yìí ó wà títí di Saturday ni. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn, ẹ pè wọlé kẹ́ ẹ gba token amount tá a fi ń celebrate ọ̀gá wa. Ẹ ṣé púpọ̀.
Bàbá jọ̀wọ́ gbọ́ àdúrà mi. Bàbá jọ̀wọ́ má jẹ́ kémi tọrọ jẹ. Bàbá jọ̀wọ́ má jẹ́ kémi tàràkà. Kémi bẹ́gbẹ́ pé kí bẹ́gbẹ́ dọ́gba o. Kémi má fi ìbànújẹ́ lólé ayé mi. Kémi bẹ́gbẹ́ pé kí bẹ́gbẹ́ dọ́gba bàbá. Kémi má wo títí fóun tó yẹ mi. Ó dẹ̀ gbọ́.
Bàbá gbọ́.
Bàbá gbọ́ o.
Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́. Bàbá gbọ́ àdúrà mi.
Òwúrọ̀.
Òwúrọ̀ ọjọ́ ayé mi.
Ọjọ́ ayé
Ó tòrò bí omi àfòwúrọ̀
Ó tòrò bí omi àfòwúrọ̀ pọ́n.
Ọ̀sán ayé mi o.
Ọ̀sán ayé mi o.
Ó sọ mi sọ́wọ́ sọ mi sọ́mọ.
Sówó kó sọ mi sọ́mọ.
Ọjọ́ alẹ́ mi bàbá. Èmi máa lẹ́ kí má má lálẹ́ o.
Ayé bá jáyé kì í máa bá wọn jáyé. Èèyàn bá jẹ́yàn kì í máa jẹ́yàn o. Ayé bá jáyé kì í máa bá wọn jáyé. Béèyàn bá jẹ́yàn kì í máa jẹ́yàn o. Nígbà.
Kí máa bọ́jọ́ yọ o. Nígbàkúgbà tó ń bá ràn kí máa bórùn ràn o. Ìgbàkúgbà tọ́jọ́ bá ń yọ.
Máa bọ́jọ́ yọ.
Àní tóòrùn bá ràn o.
Máa bórùn ràn.
Ìgbàkúgbà tọ́jọ́ bá ń yọ.
Máa bọ́jọ́ yọ.
Àní tóòrùn bá ràn.
Hello. Hello.
Hello, Diamond.
Hello, ẹ kúrọ̀lẹ́ sá o.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sá o.
Ẹ kúrọ̀lẹ́, madam.
Yes sir, orí ètò lẹ wọlé sí o.
How are you, ma?
I'm fine. Orí ètò àjọrò lẹ.
Mr. Bello ló ń pè yín láti Nàìjíríà o.
Mr. What, sir?
Mr. Bello Belmont.
Ok, ẹ kúrọ̀lẹ́ sá.
Báwo ni àwọn ọmọ ń kọ́?
Àláfíà la wà. A ní ọ̀la ní ọjọ́ ìbí Diamond.
Bẹ́ẹ̀ ni ó sọ fún mi.
Ẹ bá wa lu Diamond lọ́gọ̀ ẹnu.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín Jésù.
Àtẹ̀lẹ̀ délé lórúkọ Jésù o.
Àmín Jésù.
Mo ń gbádùn yín gan ni.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Ẹ daddy wa, ẹ má ì tí ì lọ o. Ní láti ọwọ́ àwọn èèyàn ní iléeṣẹ́ wa ní bíbá yìí, láti fi celebrate ọjọ́ ìbí ọ̀gá wa Adédayọ̀ Agboola, à ń fún àwọn èèyàn ní token amount ₦2,000 láti fi
Ó sọ bẹ́ẹ̀.
Láti fi mọ rírì oore Ọlọ́run nínú ayé wọn. So ẹ bá wa fi Ẹ bá wa fi account number yín sí orí line tẹ́ ẹ pè sí gangan gan.
Àdúpẹ́ lọ́wọ́ náà.
Kẹ́ẹ̀dẹ̀ bá wa ṣe àdúrà láti inú fún ọ̀gá wa Adédayọ̀ Agboola.
Àdúrà wa ti gbà lórúkọ Jésù.
Àmín.
Ní pẹ̀lú lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir, yes sir. Màá jíṣẹ́ yín o, màá jíṣẹ́ yín. Mr. Akílẹ̀ pé orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Ẹ bá ti ní Belmont.
Bẹ́ẹ̀ mọ̀, ok, ẹ ṣé.
Belmont, bẹ́ẹ̀.
Ẹ kú ìfẹ́ sà, ẹ kú ìfẹ́, ẹ ṣé. Àtúnjọ ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣé o, ẹ ṣé o. Diamond ń gbọ́ o, yes.
Ẹ̀gbọ́n mi bá yọ dà o. Ọ̀kan lára bébí dà.
Ọ̀kan lára bèbí rẹ̀.
Ìwọ lọmọ wọn ní Jèṣà o. Gèdè bíyé.
Àgbọ̀kúngbòrò.
Ìwọ lọmọ wọn ní Jèṣà Báyọ̀ gèdè bíyé.
Àgbọ̀kúngbòrò.
Báyọ̀ bàbá ọpẹ́ Olúwa. Adébáyọ̀ bàbá Kòsì. Abolúwa nífẹ̀ẹ́ mi.
Nítorí àsìkò wa, ìpè wọlé, ìpè wọlé, a ní ká máa dágbére ní ìpè wọlé.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà, níbo lẹ ti ń pè wá? Kí lorúkọ yín sà o?
Hello.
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 Hello sà.
Ya, ẹ kálẹ̀, Daddy Àyànfẹ́ ló sọ̀rọ̀.
Daddy Àyànfẹ́, Daddy Àyànfẹ́, ok. Ọkọ Olúwabòmí lọ́lá.
Ọkọ ìyá Àyànfẹ́ ló sọ̀rọ̀.
Ok, ẹ kúrọ̀lẹ́ sà o.
Àníkà tí daddy wọn kò múra ọ̀la mi o.
Ok, ẹ máa kí wọn, ẹ máa kí wọn, à ń gbọ́.
Ẹ àpèkó la ti ń pè o.
Ẹ ó ti yé mi, ṣebí ẹ̀yin lọkọ Olúwabòmí.
Àwa ni o, àwa ni o.
Daddy Àyànfẹ́, ẹ ó yẹ máa sọ̀rọ̀ yín lọ, mo ti mọ̀ yín, mo ti mọ̀ yín, ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ̀yà ẹ dẹ̀ kú múra ọ̀la mọ̀.
Ẹ máa ṣe sà.
Gbogbo ìgbà ọdún ọdún kan o.
Àmín Jésù.
Ṣé gan ó yé mi mà, ó yé mi.
Sá.
Àníkà tí mo náà ni a gbọ́ pé ẹ kú ìlọ́wọ́ mi láníkà tí yé mọ̀.
Ó dáa, ó dáa. Ẹ daddy wa, ẹ ní orúkọ Ní orúkọ olóòtú ètò àjọrò Ọláìdé Ọ̀rọ̀pọ̀ àti ìyáàfin Ọláníyàn Olúwaṣeun, wọ́n ní ká fún yín ní ₦2,000 wípé ẹ bá wa lu ọ̀gá wa lọ́gọ̀ọ́ ẹnu, ẹ sì gbàdúrà fún wọn tó o ti kẹ̀sì sọ wípé tí ẹ̀mí ojú báyìí lọ.
Bẹ́ẹ̀ ni mà.
So ẹ send account number yín sí orí line tẹ́ pè sí yìí.
Ok.
Ok, ẹ send account number yín síbẹ̀, kẹ́ẹ̀dẹ̀ bá wa kí ìyáàfin Olúwaṣeun Ọláníyàn.
Happy birthday, bàbá.
Ẹ bá wa kí ìyáàfin Olúwaṣeun Ọláníyàn àti Ọláìdé Ọ̀rọ̀pọ̀ tí wọ́n Rebete, ẹ ṣe. Ẹ̀yin ènìyàn wa, kì í máa dún kò pọ̀ o, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Mo sọ fún yín pé gbogbo ọ̀sẹ̀ yìí làwa fi ń celebrate ọ̀gá wa, torí ọ̀gá wa ó yẹ lẹ́ni àpọ́nlé, ẹni tó máa ń pààyàn lé náà ni olólùfẹ́ ọmọdé, olólùfẹ́ àgbàlagbà ni. Ó kẹrù ó kẹrù mọ́ra, kò yẹ nìkankan ní pọ̀sì. Nítorí náà làwa náà fi ṣe tinútinú tọkàntọkàn, làwa náà fi fẹ́ celebrate ẹ̀, torí òun náà máa ń celebrate ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti pè wọlé lénìí, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ tún máa pè wọlé lọ́la. Ẹ ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ wá ò ní di. Àwa là á máa wá o, ẹ̀yin náà là ó dẹ̀ máa rí. Ẹ mo sọ fún yín wípé ẹ má ṣe kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Pàápàá lọ́la ẹ tún pàdé wa lórí ètò. Ẹ wá bá wa ṣe àyẹ́sí ọ̀gá wa, ẹ wá bá wa celebrate ọ̀gá wa, ẹ wá bá wa gbé wọn lárugẹ, ẹ wá bá wa ṣe ọdún, ẹ wá bá wa kí wọn kú ọdún. Ẹ jẹ́ ká pàdé lọ́la. Mo sọ fún yín pé ètò yìí wà títí di Saturday ni. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni mo ṣetán láti lọ ilé bàbá tó bí mi lọ́mọ. Mo ní èmi nìyẹ̀rọ ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ́lá lọ́mí ọmọ abíṣudórúkọ. Èmi ní ìjà káàdì kátàkìtì lóru ọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí oṣojú èbí oṣojú koro nínú oko. Ẹ wo ìbá ṣojú olóko ní olóko ìbá láwọn. Ẹ jẹ́ ká tún jọ pàdé lórí àyọkà lọ́jọ́ Thursday. Celebrations galore, celebration ṣì ń tẹ̀síwájú. Ẹ ṣé, ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ Thursday lórí ètò àyọkà, ká pàdé níjọ́ mẹ́jọ lórí ètò àjọrò. Kọ́ wọlé, ó wọlé, mi ò ní dá yín lágara. Ẹ jẹ́ ká sáré gbé e ká tó máa lọ. Hello, ta ló ń pè wá? Oníbọ̀lẹ̀ tí ń pè, kí lorúkọ yín mà?
Ẹ kú ètò máa o.
Yes ma, ẹ kúrọ̀ lẹ́ mà o.
Títí lọ́pẹ́ Adébùsùn yìí lórúkọ tèmi o.
Àwọn ti Diamond gbórí wọlé o.
Mo pè láti orílẹ̀-èdè Nàìjíríà.
Yeah, ẹ kú àbọ̀ mà.
Ìkòròdú, Lagos.
I know. Ẹ ṣé.
Yes ma, ẹ kú ètò mà.
Ẹ ṣé mà o. Ẹ kú ìfẹ́.
À ń gbádùn ètò yín.
Ẹ mà ṣe, ẹ mà ṣe.
Ọlọ́run á túbọ̀ fún yín lókun àti agbára.
Àmín Jésù, àmín.
Mo pè láti kí ọ̀gá wa, olùdarí gbogbo Diamond
Àwọn ti Diamond Concept.
àti olùdásílẹ̀ Diamond Communications, Diamond Radios and TV.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín mà.
A fẹ́ kí wọn pé wọ́n kó ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n fẹ́ ṣe ní ọ̀la, ẹ̀mí wọn á ṣọ̀pọ̀ ẹ̀.
Ẹ mà ṣe. Àmín Jésù.
Olúwa á dá wọn sí tọmọtọmọ, tayataya.
Àmín Jésù.
Wọ́n á kó èrè oko délé lórúkọ Jésù.
Àmín Jésù.
The Lord will bless his good heart.
Amen.
Wọ́n kú iṣẹ́ takuntakun.
Olúwa máa kú iṣẹ́ rẹ̀.
Akíkanjú ọkùnrin ni wọ́n.
Àbí èmi náà mọ̀.
Gbogbo nǹkan tó dẹ̀ ti fọwọ́ ṣe lórúkọ Jésù kò ní bàjẹ́.
Àmín Jésù.
Ọlá wọn á máa pọ̀ sí ni, kò ní dọ́là rẹ̀yìn.
Àmín Olúwa.
I am so happy for the Diamond Foundation helping the needy and everybody.
Thank you, thank you. Yes.
He is a man of good heart. The Lord will continue to bless him and prosper him.
Amen.
And I dem mọ̀ pé behind a successful man, there is a wonderful woman.
Ah, Ọlọ́run máa ní.
You are a great woman. The Lord will bless you, ma.
Ẹ ṣé mà, ẹ ṣé, amen, amen.
Ẹ ní ṣe lásán lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé o.
Ẹ kó gbogbo wa jẹ̀pẹ́.
Àmín Jésù. Ẹ ṣé mà. Mọ́mí wa.
Ẹ pẹ̀lẹ́, kó ayẹyẹ ọjọ́ ìbí.
Àwa mà nìyẹn o, abẹ́ẹ̀rí. Ìnáwó ti gbójú
Inú wa dùn o.
Àmín. Ẹ ṣé.
Inú wa dùn, ọ̀gá wa.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀mí á ṣe púpọ̀ lórúkọ Jésù.
Àmín Jésù, àmín. Mọ́mí wa.
My regards to the entire family, ma.
Okay, thank you, thank you. I will, I will. Kẹ́ tó lọ, mọ́mí wa, ẹ má kúrò lórí ètò. Ṣe rí ní orúkọ Ní orúkọ Láìdí ọ̀rọ̀ pọ̀ Àti ìyáàfin Olúwaṣeun Ọláníyan.
Okay, ma.
À ń fún àwọn èèyàn ní ẹ̀bùn kékeré bí ó tẹ̀ ju ₦2,000 lọ, ẹ lè fi ra káàdì. Torí pé ẹ bá wa kí ọ̀gá wa Adédayọ̀ Agboola, happy birthday.
Okay, ma. Okay, ma.
So ẹ jọ, ẹ send account number yín sórí nọ́mbà tẹ fi ń pè yìí.
All right ma, ẹ ṣé gan ni ma.
Ẹ tún wọlé lọ́la ṣe mọ́kànlá gangan ní D-Day. A máa celebrate.
Bẹ́ẹ̀ ni, a máa pè, a máa kí ọ̀gá wa àti bàbá wa.
Ok, ẹ ṣé mà. A máa celebrate ẹ̀ wọ́n Saturday ni.
Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn fún wa.
Àmín Jésù, àmín, àmín, ẹ ṣé mà.
Ẹ ra mà, ẹ kú ètò mà, ń gbádùn yín.
Thank you, thank you ma, thank you ma. Ẹ ṣé.
All right ma, ó dàbọ̀ ma o.
Yes ma, yes ma. Ẹ jẹ́ ká sáré gbé ìpè kan tó ń wọlé yẹn ká tó máa lọ. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, dádì wa. Àwọn bàbá ọlọ́jọ́ ìbí ọ̀la gangan ni wọ́n wọlé yìí o. Pásítọ̀ Adéẹ̀sán, ẹ ṣe, ẹ kú àbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀la ni ọjọ́ ìbí Adédayọ̀, a ní kí àwọn èèyàn máa pè wọlé láti bá wa kí ọ̀gá wa, olùdásílẹ̀ Dayọ̀ Agboola Radio TV, ká bá wa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ọ̀la gángan lọ́jọ́ ìbí bọ̀, á ti dá sílẹ̀ títí wọ Sátọ̀dé gbọ̀n òun ni. Ẹ jẹ́ ká sáré gbé ìpè kan sí i ká tó máa lọ fún ti ọjọ́ òní. Hello.
Hello.
Hello, ẹ kúrò lẹ́tà ló ń pè, níbo lẹ́dẹ̀ tí ń pè wá o? Hello. Hello, ẹ tún ẹ gbé fóònù yín sẹ́yìn.
Hello.
Ẹ gbé fóònù yín sẹ́yìn, ó dàbí kó wọlé sórí kínní ni.
Hello.
Hello ma.
Ẹ ká lẹ́ mà o.
Hello, ẹ káalẹ́ mà o.
Ẹ ká lẹ́ mà.
Ẹ jọ̀ọ́, ta ló ń pè, níbo lẹ́dẹ̀ tí ń pè?
Mo ní ká ní ká kí ọ̀gá wa ni o.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà, níbo lẹ́dẹ̀ tí ń pè wá?
Mrs. Kilani láti Nàìjíríà, Ìbàdàn.
Níbàdàn lẹ ti ń pè wá, ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀la ni ọjọ́ ìbí olùdásílẹ̀ iléeṣẹ́ wa.
A ní ká kí àwọn dájú wa ni o, bàbá ló ń gbá o.
Ẹ bá wa kí wọn, ẹ kí wọn.
Happy birthday in advance o.
Ẹ ṣe mà.
Wọ́n á jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín Jésù.
Wọ́n á jẹun ọmọ wọn ní jẹ́nu sáré o.
Àmín Jésù.
Mrs. Kilani ni o.
Ẹ máa jíṣẹ́ pé Mrs. Kelani kí wọn. Mọ́mí wa, ẹ má tí ì lọ o. Ṣé rí ní orúkọ ọlá Máa jíṣẹ́.
Yes, ẹ bá mi kí wọn o. Gbogbo iṣẹ́ tó ṣe kò ní bàjẹ́ o.
Àmín. Ok, ẹ gbọ́ tí máa jíṣẹ́ fún wọn.
Yes,
Ṣé rí ní orúkọ Ọláìdí Ọ̀rọ̀ Pọ̀ àti ìyáàfin Olúwaṣeun Ọláníyan.
Yes. Yes, ma.
Ẹ à ń fún àwọn ènìyàn ní ẹ̀bùn 2,000 tá a fi ń celebrate ọjọ́ ìbí ọ̀gá wa. Torí pé ẹ pè wọlé, ẹ fi account number yín, ẹ bá mi text ẹ̀ sí orí nọ́mbà tẹ́ fi pè wáyìí, ẹ bá mi text ẹ̀ síbẹ̀.
Yes, ma. Okay, ma.
So nǹkan ọdún tá Olúwa ṣeun.
Ẹ ṣé mà o. Yes, ma. Iṣẹ́ wa wò ní bàjẹ́ o.
Kẹwàá tó lọ, mọ́mí wa, ẹ ló mà, ẹ bá wa lu ìyáàfin Olúwaṣeun Ọláníyan àti ọ̀rọ̀ pọ̀ tí wọ́n ní ká fún yín ní ẹ̀bùn yẹn, ẹ bá wa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ẹ bá wa kí wọn kẹ́ tó lọ.
Ma. Àti ìyáàfin ọ̀rọ̀ pọ̀ àti Ọláníyàn o.
Olúwaṣeun Ọláníyan.
Lórúkọ Jésù, Ọlọ́run á máa gbọ́ wọn sókè o.
Àmín Jésù.
Iṣẹ́ wa wọn ò ní bàjẹ́ o.
Àmín, àmín, ẹ ṣé.
Gbogbo nǹkan tó bá dé wọlé á máa yọrí sí rere o.
Àmín Jésù.
Ẹ bá wa kí wọn pé wọ́n ṣe o.
Ok ma, ok ma.
Wọ́n ṣe gan-an, I'm very grateful.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ ṣé. Ẹ mo sọ pé níbí báyìí láti máa dánu dúró fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ jẹ́ ká tún jọ pàdé lórí ètò àyọkà ní ọ̀túnla. Kẹ́lẹ́mì má gbà á, ó dàbọ̀.
Ọmọ ọlọ́mọ láàrin èrò.
Wọ́n ti bí ọmọ lágùnbù. Ọmọ Ádámọ̀ kí ló ṣe?
Ọlámilẹ́kan ọmọdé wuyì o, ọmọ ọmọ lọ́yàn ọkọ Yétúndé, bàbá Fíkayọ̀, bàbá Yọ̀mídé, aláṣẹ Fibre Concept, tọ́jú tókun.